Ọ̀rọ̀ ìfẹ́ ló ń ṣe mí o. Ọ̀rọ̀ ìfẹ́ ló ń ṣe mí o. Ó ń ṣe mí báṣubàṣu. Ó jẹ́ kí n gbàgbé orúkọ mi o. Ìfẹ́ ń pa mí bí ọtí. Ẹ má gbẹ́ni bí ọkàn mi o. Ẹ má gbolólùfẹ́ mi o. Tòró ń lakọ mọ́ mi látọ̀run wá o.
Ayé bọ̀bọ́lá o, ayé bọ̀bọ́lá mi, nìṣó lójúde kó wá lọ lù wọ́n bí òlú ti ń lu sọ. Nìṣó lójúde kó wá lọ ṣe wọ́n bí ọṣẹ ti ń sojú. Àbíjà wàrà bíi ta ló tún kù lójúde. Òní lọ́jọ́ ìjà. Gbogbo àwọn tí wọ́n fẹ́ rí ṣoṣo ni wọ́n ránṣẹ́ ogun sí ọ. Àwọn alùpùpù rẹ tún ti pè ọ́ níjà o, ayé bọ̀bọ́lá mi.
Òun ìyá wọn ò mọ̀ pé àwọn ò tẹ̀sùn rọ̀ wọ́n lájá tó bá lẹ́ni lẹ́yìn ní pọ̀bọ.
Bẹ́ẹ̀ni.
Ìbí mi mo ní ọ lẹ́yìn ẹ̀rù bà mí. Ìwọ ṣàjẹmọ rójú rẹ lójúde ìjà báyìí. Ló bá tán.
Bẹ́ẹ̀ni o.
Kọ́ pọ̀ níjà ńlẹ̀ yìí. Kọ́ tún lọ́ọ̀ lùbòmí lọ́ọ́ pọ̀ níjà wa. Àjẹkùn ìyá wọn jẹ.
Bẹ́ẹ̀ni, ó ti di dandan, àjẹkùn ìyá ni ó jẹ. Àwa máa wí kàtìkàtì lẹ́nu nígbà tí ò bá mọ ohun tí ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ayé bọ̀bọ́lá o. Kàtìkàtì ní wí. Ìyá dùn. Kàtìkàtì ní wí o, kàkà kó dọ̀bálẹ̀ kó ní mo túbá. Kàtìkàtì ní wí.
Yóò máa wí kàtìkàtì nígbà ìyá bá bà.
Ayé bọ̀bọ́lá o.
Gbéra tán, gbéra tán, gbé sókè, gbé sókè.
Alálámọ̀.
Ọ̀rẹ́ mi kí là kú, máa ṣe, máa ṣe, máa ṣe.
Ṣé ò sí?
Máa ṣe.
Èmi ni ìwà àtọmọ rẹ̀ ń dánwò.
Ọmọ yìí gbọ́rọ̀. Tẹ́ ẹ bá ní ọ ṣe ẹ̀yìn kọ́sọ̀tún òsì ni ọ máa ṣe. Àmọ́ bá ṣe wà yìí, nígbà tẹ́nìkan sin mọ́lù ni. Èyí tí mo lù ú gbẹ̀yìn, ìjọ èèwọ̀n mo lù ìjọ mẹ́ta lèmi fi wà nílé gbogbo ara ní romi. Mo wá ní lónìí, ìgbà wáṣẹ́ kan tí ò ní gbàgbé láyé ẹnu sẹ́wọ̀n lọ́ba wa.
Alálámọ̀, ó sì ní pẹ́ inú mi dé. Ìhùn ni pé ìyà ló fi ń jẹ́ tí ìwà àti rẹ̀ fi ń kúrú tẹ̀ fi ń ga.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọmọ ló wá ń fìyà jẹun àbí ìwọ ń fìyà jẹra rẹ?
Àkọ́dá ìyàwó mọ́ ni mò ń fìyàwó hàn ní nígbà téèyàn ń fìyà téèyàn kọ̀yàn níyà èyí ní ṣe.
Ó wá ń kọ níyà. Ìyún nǹkan mo bá wá. Kí ló fà á gan-an tó fi jẹ́ pé òun bẹ́ẹ̀ nú léde àkókò yìí? Níwọ̀n tó yẹ kó o ti wà lójúde ọba. Àbọ̀ sọ pé o mọ̀ pé oṣù yìí gangan ní oṣù ìbí ọmọ ọba tá a sì ń bẹ̀rẹ̀ ayẹyẹ fún oníláyẹyẹ òun bẹ̀rẹ̀.
Kí làǹkó ọ̀rẹ́ gẹ́ máa ń pààyàn lẹ́yìn? Kí ni mò ń ṣe nù ilé? Ó yẹ kó o bá mi lájùlé ọ̀run ni àbí kó o bá mi nù gbọ́ ẹbí mi mo nílé mi. Ẹ tẹ́ ẹ bá ń lọlé ọba tẹ́ ẹ fẹ́ lọ jó, ẹ̀yin lẹ́mọ jóyà tẹ́ ẹ wáyé wájú, èmi ò jí jóyà kankan.
Ṣé sọ̀rọ̀ ló ń sọ jáde ń gbòòrò ẹnu?
Kí ló jọ létí rẹ?
Ọpọlọ rẹ dì kan. Ó bá jẹ́ pọpọlọ rẹ pé ni ọ mọ̀ pé irú àsìkò tí ń ṣayẹyẹ yìí gan ló yẹ ó wà níwájú rẹ̀. Bíjó ṣe ń lọ láàfin, ìwọ ló yẹ ó ṣáájú jó. Ẹ ṣó mọ̀ pé àwọn bàbá mi ń bẹ lójúde, èmi sì la tọ́kùn wọn, èmi ó yẹ ẹni tí wà lójúde ọba. Ó yọ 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 jálọ jálọ
Lọ bá àwọn bàbá rẹ ní tí mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe.
Ó ní bàbá lọ.
Ọ̀yá ọ̀yá tó a bá pẹ́ ìsàmẹ́rẹ̀ ọ̀yá.
Ọfà tí wọ́n ta ọfà tí wọ́n ta ọ kò ní ṣiṣẹ́ lójú tèmi.
Kí ni
Jálọ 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 yẹ gbẹgbẹ gbẹwúrẹ́ gbẹwúrẹ́ ọmọ.
Ọ̀ ń ṣe bí ìgbà tó ọmọ mi múnú
àbí ọfà tí wọ́n ta ò ní tójú mi ṣiṣẹ́. Mo ti mú fìlà rẹ̀. Oyo jálọ.
Ẹ̀yin èdùmọ̀ sọ́ọ̀rì. Ṣé o mọ̀ pé tí mo sọ pé a fẹ́ ṣe orí 13 la wà? Kó o rí pé ọkà ó pé 100, mò ń fọkàn kà bí mo ṣe ń lọ yìí. Tí ò bá pé tí ń bá dé, ikú ni kì í sàrùn.
Ọ tún parí rẹ̀, bàbá rẹ̀ ló bá gbẹ̀jọ́.
Gbogbo ẹ̀yin aráàlú, àkú ọdún, àkú ìyèdún. Ẹ lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń dùn tó ń dùn kò ní wọ́n lé ẹnì kankan. Kábíyèsí wa ní kí n sọ nǹkan fún gbogbo wa o, wípé ọdún yìí yóò yàtọ̀. Yàtọ̀ sí gbogbo nǹkan jíjẹ mímu tó yàtọ̀ tó ti wà lágbàlá. Kábíyèsí ní kí n sọ fún gbogbo wa wípé aṣọ kan náà ni gbogbo wa máa wọ̀.
Ẹ wo gbogbo aráàlú wòye, àdúrà wa gbà o. Inú ilé ẹnìkan kan wa ò ní kan o. Adùn ọmọ wọ ọbẹ̀. Irú àjọyọ̀ tá à ń ṣe yìí kò ní wọ́n lé ẹnìkan kan wa. Bó ti jẹ́ ni wọ́n ti wí fún wa o. Inú gbogbo wa sì ti dùn. Àmọ́ ẹni tó kù sí náà ni pé kí àwọn òòṣà kí wọ́n wá wúre fún ọlọ́jọ́ òní.
Bàbá mi o, àsìkò wúre ló kàn wáyé.
Ẹ jẹ́ kí gbogbo ìlú sọ pé yóò ṣẹ. Yóò ṣẹ. Yóò bọ́ kẹ́ ẹ dáhùn ẹni yóò ṣẹ.
Bàbá mi fẹ́ ṣàdúà, bàbá mi fẹ́ wúre. Tó àwọn bàbá mi sọ wípé ọmọ ọba tí ń gbáradì láti ṣọjọ́ ìbí pé yóò tún ṣe tí ó dùn jù báyìí lọ.
Àwọn bàbá mi ní pé gbogbo ẹ̀yin omidan tẹ́ ń bẹ̀ ń bí ẹ̀ ní gbọ́kọ ọlọ́kọ.
Àwọn káyìn náà dẹjúlẹ̀ dáadáa, wọ́n ní ẹ̀ ní gbọ́kọ ọlọ́kọ. Àwọn bàbá mi wá ṣèkìlọ̀.
Ẹ̀yin.
Wọ́n ní tó bá ti tó àkókò fún ọmọ ọba láti yan ọkọ,
wọ́n ní kí ọmọ ọba farabalẹ̀ kí wọ́n má wojú o. Wọ́n ní kí wọ́n dẹjúlẹ̀ dáadáa.
Tó àwọn bàbá mi tún sọ wípé kí ọmọ ọba má ṣe nǹkan kan lẹ́yìn erí. Wọ́n ní kó béèrè lọ́wọ́ erí,
nítorí pé rírò báyìí ń
tènìyàn, ṣíṣe ń ta dẹ́dà.
Tó mo wá sọ gẹ́gẹ́ bí àwọn bàbá mi sọ pé ẹ̀ ní gbé egun eléegun. Ẹ̀ ní gbé egun eléegun o. Gbogbo ẹ̀yin omidan tẹ́ ẹ wà ń bí
náà tó jómidan ní ẹ̀ ní gbé egun eléegun.
Tó ń tolúwo tó fẹ́ ń tojúbọ̀ lọ, èyí tá a ti wí lé ní ó dàṣẹ o bàbá mi o.
Kí la tún dúró wò? Ó yẹ dìde, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ fàájì. Àríyá bẹ̀rẹ̀.
Títẹ̀lé tèmi tẹ̀lé wọ tí mo tẹ̀lé ọ lọ bí àríyá tí wọ́n ṣe sọ̀rọ̀ pé mi lọ sàríyá ni. Mo tẹ̀lé ọ pé kọ́lọ̀ tí ẹ̀ bá mi ṣe o, tá a bá débẹ̀ o, ẹ̀ kí fọ́fọ́ rẹ̀, èmi ò mọ̀ pé rẹ́dẹ̀rẹ́dẹ́ ló lọ fojú mi rí bẹ̀. Àwa bí tán o débẹ̀ o lọ́ ń fọ̀fọ̀ kú fọ̀ lẹ́nu. Láwọn bàbá yẹn sọ, àwọn bàbá rẹ sọ, wọ́n sọ̀sọ́ kú sọ.
Mo ń fọ̀fọ̀ kú fọ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Bóyá kó ṣaṣọ lójú ogun torí gbogbo àṣàmọ̀ ọ̀rọ̀ tó ń pa yóò yé mi.
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ni ọ́. Ṣé o fẹ́ sọ pé ọmọ tẹ́mi bá ọ sọ láti jọ yìí lórí ọ̀rọ̀ Adéríkẹ́ táwa débi tá a déhùn káṣí wa sọ pé èmi ò kún gbọ́ tí èdè àwọn bàbá rẹ̀ yìí gbọ́, ìwọ tó sì gbọ́ tí kí kó ló làákàyè rẹ pé ọ̀rẹ́ mi o ń bá mi sọ lórí ọ̀rọ̀ ọmọ yìí o, ọwọ́ afọ̀fọ̀kúfọ̀ jáde kátẹ̀ pé n tí wọ́n sọnù torí èmi ò gbọ́ yìí sì gbàgbọ́ pé n tí wọ́n sọnù káwá ní táwọn sọnù. Ìwọ gbọ́dọ̀ ró làákàyè tiẹ̀ kó o bá fi padà pé gbogbo òlu o, àwọn bàbá mi sọ pé o ara lámọ òun ni ọkọ Adéríkẹ́.
Níbo làwọn bàbá mi sọ bẹ́ẹ̀?
Ńgbò wúwo ni.
Ìyún ni pé kémi ó sọ ohun táwọn bàbá mi ò sọ. Ó dòódì. Èmi ò ń ṣàbọ̀dé ọmọ bàbá tí ń wí kú tí bàbá rẹ̀ ò wí o.
Ajẹpọ̀ dalẹ̀ ni ọ́. Ajẹpọ̀ dalẹ̀ ni ọ́. Torí tí ìwọ ìbá sọ̀dàlẹ̀ tó sì jẹ́ ọ̀rẹ́ tòótọ́. Ṣé ìwọ ọfẹ́ sọ pé ọmọ akitiyan tẹ̀mí ń ṣe lórí ọ̀rọ̀ ọmọ Adéríkẹ́ ni?
Òbùnú ni ọ́.
Ìwọ buta.
Orí rẹ̀ ò sì pé.
Orí tiẹ̀ pé lápèjù.
Ìyún ni pé ó sì wà lórí ọ̀rọ̀ ohun títí dàkókò yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó lè ní ọ, olójú kòkòrò ni ẹ́.
Ọ̀lẹ ni wọ́n náà.
Owó gbogbo inú ìlú ìbílù ìtìtò ọ̀wá rómìdán kan tó lè kẹnu sí kó tẹlẹpẹ ara mọ́, ó ṣe wá jẹ́ ilé ọlá, ó ṣe jẹ́ ààfin gan.
Ìyẹn tó bá dùn ní pọ̀ lọ́rọ̀ ẹni tó wù mí nù.
Ara la mọ̀ fara burúkú balẹ̀ jẹ́ bí ẹ̀ ń béèrè kan. Bọ́mọ bá fúnra ara rẹ̀ bá gbéra rẹ̀ wá tó bá kọnu sí ẹ pé òun ò fẹ́, ṣó ò ní mérè?
A jẹ́ gbàdúrà mi gbà nù. Ọ̀fẹ́ fẹ́ mi kí n fẹ́ ẹni ká máa fẹ́ rà. Kí ló burú bẹ́ẹ̀?
Ó lè ní ọ.
Ọ̀lẹ ni ọ.
Tí kì bá ṣolè ní ọ, ó ṣe jẹ́ pé ilé ọlá òun gan ló wá ranjú koko ranjú koko pé ó fẹ́ wọ̀.
Ó yẹ kémi ó wọ gbóòsì lọ torí wọ́n dá èmi mọ́ yà, ó yẹ kémi ó wọ gbóòsì lọ.
Ọ̀rọ̀ rẹ ti yé mi, ọ̀rọ̀ rẹ ti yé mi, ẹni tó fi tiẹ̀ kó bá òun lòún wá olè olójú dúdú.
Olè olè ni ọ.
Olòṣì abatẹnijẹ́ dàbí mo ṣe dà ọmọ olòṣì tó fẹ́ lọ fẹ́ kẹ́mi náà fẹ́ kábàdì òsì péjọ kò ní dá fún ọ.
Ìfẹ́ ń pa mí bí ọtí.
Olòṣì bàbá wo nǹkan olòṣì burúkú.
Ẹ máa gbẹ́ níbí ọkàn mi o.
Ìyá mi, kí n mọ̀ pààrọ̀, oúnjẹ yìí dùn yàtọ̀.
Ẹ̀rọ ẹ̀gbọ́n mi.
A sì ajá ńláyà.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò rẹ lọ́wọ́ sí lọ́tẹ̀ yìí.
Lóòótọ́, bó bá rí bẹ́ẹ̀, Adéríkẹ́ mọ bá wọn lọ́wọ́ síná dídá gbogbo ìgbà o.
Ta ni wọ́n dáná?
Ó dá mi lójú pé bí kábíyèsí bá wà níbí pẹ̀lú wa lẹ́nu, wọ́n lè fẹ́ sọ fún ẹ pé ìwọ ni kò mọ̀ dáná gbogbo ìgbà.
Àbí mo ti dáná ni? Odidi ọmọọba ọlọmọ dáná láàfin. Ẹ wo bí mi ò rí náà kankan tí ń da o. Èyí tí mo dá yìí, ó kàn wù mí kí n fi ṣeré ọwọ́ lásán ni. Bẹ́ẹ̀ ni.
Kí ni? Ọ̀ dáná.
Ìyá mi.
Obìnrin ni ẹ́, ọ̀ dáná.
Ọmọ wa ga ọ, nǹkan tó ọ̀rẹ́ mi ò mọ̀ gbádùn lélẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀ wo?
Ẹ wá ni, ṣé kí n mọ̀ fi gbogbo ẹni dárúkọ Déyanjú ni?
Wo ẹ̀gbọ́n mi, ẹ ṣọ́ra yín o. Ṣé Déyanjú wí fún yín pé mo ti ń fẹ́ òun ni? Ní tèmi, mi ò fẹ́ Déyanjú o.
Ẹ má fi mi fẹ́ àwọn. Kí ni ìṣẹ̀lẹ̀ gan? Kì í ṣe Déyanjú ọmọọba lápẹ̀rẹ̀.
Ẹ wo ìyá mi, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá fún kì í garùn.
Ní kí ni? Ẹ̀gbọ́n mi, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ìyá mi, kò sí nǹkan kan o, kò sí nǹkan kan.
Àdà.
Déyanjú ọ̀rẹ́ mi.
Ẹgbẹ́ yìí wọ́n gà sí ìgbà.
Adánláwọ̀ bí òyìnbó.
Ní kí ni?
Ẹ máa polólùfẹ́ mi o.
Ayé bọ̀bọ́lá mi.
Tòró ńlá kan mọ́ mi látọ̀run
Ọ̀kan ṣoṣo àjànàkú tí mo gbó kìjikìji. Ọmọ erin jogún ọlá. Apátápìtì ẹkùn ní jù. Kìnìún tí ò sé kò lójú fọmọ ẹranko.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ yìí kan náà, ọkùnrin kà á, ọkùnrin kì í, ọkùnrin gbùlà bí lọ́jọ́ lẹ́ẹ̀rù. Sọ wá rí ìfẹ́ mi, bí mo bá ti ń rí ọ lẹ́yìn mi, kódà mo lè gbégún lójú.
Ìbí mi fọ̀rọ̀ jẹ́ o, dákun má gbégún létí o, òòṣàlégún ọba sì ni. Ìkan nú àwọn òòṣà tẹ́lẹ́dùmarè dá òun ni, bó bá ti wá gbá a létí, ó tójú òòṣà mọ́lẹ́nu. Elédùmarè ò sì fẹ́ bẹ́ẹ̀.
Àbẹ́ẹ̀rí nǹkan lára àwọn ohun tí mo fi nífẹ̀ẹ́ rẹ̀ sí
Ọ̀ka èrè.
Kéèyàn sọ̀rọ̀ kó sì rí pàtó ọ̀rọ̀, kí ọ̀rọ̀ dá lẹ́nu ọmọkùnrin ṣáká bí ẹni jẹ̀gbẹ́ ẹ̀sùn. Àbó rẹ̀ nínú gbogbo àwọn tẹ́lẹ̀dùmọ̀rẹ́ dá, ó dá àwọn kan kò fún wọn làákàyè, àmọ́ Elédùmarè dá ìwọ ayé bọ̀bọ́lá mi, ó fún ọ lágbára, ó tún wá fún ọ lọ́pọlọ. Nínú gbogbo àwọn tẹ́lẹ̀dùmọ̀rẹ́ dá, ó ṣe mí lóore.
Bẹ́ẹ̀ ni, sórí ìwọ mọ rírì mi l'Elédùmarè fi mi sóore fún ọ, èmi sì mọ rírì Elédùmarè ló fi fìwọ náà tá ń lọ rẹ̀. Ìwọ nígi lẹ́yìn ọgbà mi n tí n fi ń jẹ́ ayébọ̀bọ̀lá ayébọ̀bọ̀lá alágbára tí wọ́n máa ń pariwo, ìwọ l'Elédùmarè fi rán. Ó mọ̀ ṣe o, tí ò bá ṣe towó tí ò sí, tí ò bá ṣe tòbí tí ò fọ̀rọ̀ lẹ̀ fọmọ, ó bá ti wà lọ́ọ̀dẹ̀ mi kọ́ ọmọ bá kọ́kọ́ ọmọ bá bò. Ìwúrò sì ní bóun ò bá sí lé kẹ́nikẹ́ni má dábàá ohunkóhun lẹ́yìn òun. Àmọ́ mo mọ̀ dájú wípé
Ìfẹ́ mi tó o fẹ́ gbọ́.
Mo fẹ́ gbọ́.
Owó kọ́ lohun gbogbo, ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni.
Àti wípé owó kọ́ nífẹ̀ẹ́ o. Àti wípé bó o ní ká ti wá gbọ́ pa ṣègbéyàwó ayé bọ̀bọ̀ lábẹ́ bẹ́ẹ̀.
Òótọ́ ló sọ. Elédùmarè ò ní jẹ́ orí bẹ́ẹ̀.
Àṣẹ.
N tí ó tó ń bọ̀ á tó tí ó tún ṣẹ́kù.
Àṣẹ.
Mo gbà bẹ́ẹ̀.
Ó kúkú sóríire.
Àmín àṣẹ.
Tó orí Ògúngúlùsọ̀ tá à ń sọ yìí, ó ní lọ́pọ̀ yanturu.
Àmín àṣẹ, àmín àṣẹ.
Ẹ àmọ́ ìfẹ́ mi, tí ẹ mọ wá tètè lọ torí ìyá mi.
Rárá o. Wo Iye mi rẹ̀ ń faramọ́ lónìí o, torí bóòrùn ò bá tẹnu bépo, wọn ò ní jọ lọ lẹ́nu ni.
Ìfẹ́ mi, dákun.
Rárá.
Dákun.
Jẹ́ kí ìyá mi náà fara mọ́.
Ìyá mi ó mọ̀ jẹun.
Gbà.
Torí tèmi ni ò ṣe lọ bo ìyá mi.
Láti kọ́ wá pọ̀.
Bẹ́ẹ̀ni, ó lówó òun kẹ́yìn méjèèjì ò fẹnu ọ̀rọ̀ jóná lẹ́yìn wo ẹ̀gbọ́n rẹ̀ fọwọ́ sí, èmi gan fọwọ́ sí. Kábíyèsí nìkan ni mo mọ̀ pé yóò fẹ́ ẹ kú, àmọ́ mo mọ̀ pé àwọn gan mọ̀ ikàn dìbò ni. Bóyá kí o wá lọ rí kẹ́yìn méjèèjì kẹ́ ẹ jọ fẹnu ọ̀rọ̀ gún un, nítorí pé bí tó bá pẹ́ lẹ́nu, ìmọ̀ dìkà sí ni, tọ́rọ̀ bá pẹ́ ńlẹ̀, ìmọ̀ dìrọ̀ ni.
Ó dáa, mo lọ rẹ̀ yọjú sí i, àmọ́ mo fẹ́ béèrè béèrè kan.
Kí ni?
Ṣé ẹ̀yin fúnra yín rò pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀nà ni kì í ṣe gbó?
Ẹ máa gbá Adéríkẹ́ ìyẹn wàá rí gbólẹ̀ ń tí ọ síbi. Wá Adéyanjú tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọmọ ọlá ni, ọmọ ọba ni, abọ́láńlé tó tún wá ṣiṣẹ́ kún ọlá ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àwọn mànà mọ̀ fẹ́fẹ́, àmọ́ tí ò tiẹ̀ gbà wọ́n láàyè. Ṣòrí tó o bá ti lè fẹ́, kò lè sí ìyọnu.
Ó dáa náà, n ó lọ rẹ̀ yọjú sí tó bá ṣe díẹ̀.
Sí ọkọ mi, ọmọ ọlá, jẹ́ kémi náà lọ yọjú sí baálé mi. Ṣé o gbọ́?
Tí mo ṣe. Ó dáa ìyá mi.
Kò sóhun tó yà wá o, ọ̀rọ̀ ìfẹ́ ló ṣe mí o.
Gẹ́gẹ́ bó ṣe mọ̀, Adéyanjú ọmọ Adédire lórúkọ mi ń jẹ́. Èmi lọ́mọ àkàntì òkè tí wàá mẹ́rin wá mọ̀lú. Èmi lọ́mọ arísẹ́sẹ́ owó fi soge sára. Àkàntì ìbá kúrú, ìbá kéré lójú. Ọpẹ́lọpẹ́ gíga tí bàbá ga ni wọ́n fi ń pè lákọni.
Ó kú ohun Adéyanjú.
O ṣeun.
Àmọ́ kálẹ̀ mi ò mọ̀ pé ilé ọlá ló ti jáde wá ni. Ṣé ni ò bá sọ pé alágbe làwọn bàbá rẹ̀?
Èyí ti rí tó fi wí báwọn.
Bẹ́ẹ̀ ni wọ́n wí bẹ́ẹ̀. Àbí ò rí bó ṣe ń fi ohùn dúndùn kí àwọn bàbá rẹ̀ ni? Ṣé ìwọ ò sọ fún mi pé o ò mọ̀ pé àwọn alágbe ni mo ń kí àwọn ọba dáadáa báwọn kán lè bá àrówó mú délé ni?
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́nú ẹ̀. Torọ́ máa lè ní kì í morí kì í lé wọn. Irú wọn dàbí ẹni tí ń fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀ ni. Àmọ́ ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ǹjẹ́ ìyá mi rẹ ti bá ń jíṣẹ́ fún ọ bọ́rẹ̀ mi ò bá tiẹ̀ jẹ́?
Wọ́n pa bí ẹnà, wọ́n sì ń fòwe tu. Àmọ́ ọmọ ọba Adéyanjú, bóyá kò fẹ́nu rẹ̀ wí.
Ọ̀dà kò burú o. Bí à ń lọ jìnnà, níbi àkọ́kọ́ yà ló pọ̀. Àmọ́ bí abadé yìí, ọpọ́n ọ̀rọ̀ ti gbé mi débẹ̀ báyìí. Adéríkẹ́, mo fẹ́ kó wojú mi dáadáa. Ó wù mí láti fi ọ́ ṣaya.
Adéyanjú, ló sì á wí báwọn, ó ní ó wù ọ́ láti fi mí ṣaya.
Bẹ́ẹ̀ni.
Ní ìsìn ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Ó bẹ́ fún làbàtà, ó yọ ọbẹ̀ sí i, dákun wí mi, sómi ló rò pé ó mu kú ni? Ó ò tiẹ̀ ló fẹ́ fún mi láyè kí n lọ rèé rò fúngbà díẹ̀. Ó kàn ní ó fẹ́ fi mí ṣaya ní ìsìn ní ìsìn.
Adéríkẹ́, èmi ló tún fẹ́ mọ̀ ọ́ rò ó. Sọ fẹ́ ju ilé bàbá rẹ ni àbí kí ni tó ń dá ọ dúró?
Rírò lọ bẹ gbẹ̀gìrì o, bàbá sì rò kíkan ní nǹkan. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, mo gbọ́ yékéyéké. Tóróbìnrin tá a bá kọnu ìfẹ́ sí lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá jẹ́ ni ní o, a jẹ́ pé ẹ̀tàn ní bẹ́ẹ̀nù rẹ̀. Wọ́n wá fún ọ dé òwúrọ̀ ọ̀la, mo fẹ́ kó rò dáadáa nítorí pé ohun rere ńlá kéré fọ̀, ó sì dá mi lójú pé ohun rere ni wọ́n gbọ́ tílẹ̀ ọba fi mọ́ lọ́la.
Ń dà náà, mo ti gbọ́, n ó rí dájú pé mo rò dáadáa tílẹ̀ ọ̀la ò fi mọ́.
O ṣeun.
Ó dáa náà, mo rí ọ náà.
O ṣeun.
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí.
Ẹ ṣe, yóò dáa fún yín.
Àṣẹ.
Ẹ wo ara yín ò lè.
Àṣẹ.
Ẹ ní bàjẹ́.
Àṣẹ.
Ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ.
Àṣẹ o.
Ẹ ráwọn ìyá mi òṣòròǹgà, àwọn apanimọ̀wágún olókìkí òru, wọ́n ní jáwé kan wa, mo léwé kínní. Wọ́n léwé ikú tí gbọmọ lọ́wọ́ ẹni, ikú ò ní gbọmọ lọ́wọ́ ẹni.
Àṣẹ.
Àrùn ò ní ṣe ẹnìkankan lóyún.
Àṣẹ, kábíyèsí, àṣẹ, Kábíyèsí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú àdúró tì mí.
Kábíyèsí, kábíyèsí ọba láyé o. Ah, kábíyèsí, ẹ pẹ́ lórí àpèrè àwọn baba ńlá yín o.
Àṣẹ Èdùmàrè.
Torí pé ẹ̀yin nìdùnnú wa, ẹ̀yin tún láyọ̀ wa, òòṣà òkè ò wá jẹ́ pẹ́ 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 bí pẹpẹ ṣe ń pẹ́.
Ẹ wo ìyálòde, kì í ṣèdùnnú wa nìkan, ayọ̀ ọkàn wa kábíyèsí jẹ́.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, ẹ̀yin ò mọ̀ pé ẹ̀yin ló ń jẹ àárọ̀ wa, oúnjẹ ọ̀sán wa àti talẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, ẹ̀yin ò dàbí àwọn ọba kan.
Bẹ́ẹ̀ ni, àwọn ọba oníjẹkújẹ, ìmọ̀ ara ẹni nìkan tí wọ́n ní, àtàwọn àtìdílé wọn nìkan náà fẹ́ máa jẹ. Kábíyèsí tiwa, wọ́n yàtọ̀ gédéǹgbé. Bóyá ṣe sọ sáàfin ló ṣe kì sọ́dọ̀ àwọn olóyè nílùú náà, nínú ìlú ń dùn tó ń rẹ́rìn. Kábíyèsí, ẹ̀pẹ́.
Àṣẹ.
Àtẹ̀yìn ìlú mòye.
Kábíyèsí.
Igi kan ìdágbò ṣe. Ẹ̀yin náà ni, ẹ̀yin nígi lẹ́yìn ọgbà tèmi, torí pé ẹ̀yin ń ṣe dáadáa sí mi, ẹ sì dúró gbàgbàgbà lẹ́yìn mi báyìí, lèmi náà fi ṣiṣẹ́, mo fi ṣe dáadáa. Ṣé rí gbogbo dáadáa tẹ́ ń ṣe yẹn lẹ́ ń kẹsàn-án rẹ̀.
Kábíyèsí, ẹ̀yin mọ̀ ni.
Ẹ mọ̀ ni.
Ẹ mọ̀ ni.
Ó di dandan kí n mọ̀, ẹ̀yin náà ṣe dáadáa.
Ẹ wo kábíyèsí, lórí ọ̀rọ̀ baálẹ̀ Àkìtì, bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ kó dáa sí wa pọ̀ ni mo ní kí fi tó yín létí lórí ìdíje ìjàkadì tí wọ́n fẹ́ ṣe ní ọdún yìí. Ó ní ẹ̀yin ló wù òun kẹ́ wá bóun gbé àmì ẹ̀yẹ fún ẹni tó bá borí nínú ìdíje ìjàkadì tó fẹ́ ṣe. Á sì wù mí, kábíyèsí, ẹ jẹ́ ká lọ yẹ sí.
Ẹ ó wù wá, ó wù wá ká lọ yẹ sí, ó wù wá ká lọ gbámì ẹ̀yẹ fẹ́ tó bá yege. Àmọ́ ọjọ́ tí baálé Àkìtì wa mú yìí, ọjọ́ gangan lèmi ọ̀bọ̀ rí.
Iná kì í jó ni kó jọmọ ẹni. Tara ẹni là kọ́ yanjú.
Wọ́n sì ní a gbọ́dọ̀ di ẹrù ẹlẹ́rù ká gbèrú ká wá mú tí a ká fàdá irọ́ ẹ kò ní dáa. Ẹ jẹ́ rí ntàbà wá ṣe là á ṣe o. Nǹkan kan sì wá sọ sí mi lọ́kàn báyìí. Èmi ò bá ní kí gbogbo wa fohùn ṣọ̀kan kárẹ̀ mọ́ tèmi kọ́ lọ. Kọ́ lọ gbé àmì ẹ̀yẹ fẹ́ tó bá yege.
Ó dáa.
A bá ti rárẹ̀ mọ́ ọba àti rọ́bà.
Ọmọ láyé fọyàn lọ́mọ.
Ọmọ ṣáà tí wọ́n yàn ní.
Kábíyèsí, òun ni o, wá wò ó. Lọmọ tó jẹ́ pé nǹkan ṣe títí a fi wọlé lánàá, kí ládé àjílẹ̀ rẹ̀ báyìí sínú gbogbo ara rẹ̀ ń gbóná lálaalá.
Bádé wáyé kò mọ̀ dáhùn.
Títí ṣe látòrò ọ̀nà kábíyèsí.
Lọ́mọ tá a ní yọ̀ lọ sójú wa ní Àkìtì lọ́hùn-ún o. Ẹ wo ìbọn ọlọ́rẹ̀ rẹ̀ lélẹ́yìí ọ̀jẹ̀ o.
Kábíyèsí, Akitì bò ó. Ẹ alọ́mọ ń gbóná látàárọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ Akitì, kọ́ lọ́mọ mọ̀ jẹ́ ń dáràn báyìí kẹ́ ẹ. Ẹ wo kábíyèsí, Bádéwá yóò lọ ọ̀lọ́ Akitì kankan o. Ewé wo ni kí n ní káwọn ọmọ lọ já, bóyá tó ń bá gbé e fún ara rẹ̀ ó wálẹ̀.
Ẹ dètò, èmi ò bá ní ká má fi ọwọ́ ìṣègùn ká fi sọ́wọ́ ara wa. Jẹ́ aránṣẹ́ sí Yẹ̀mí wò, yóò mọ tí ó ṣe sí i, yóò mọ tí ó ṣe sí i. Ǹlẹ́ ẹ lọ́rọ̀ tí wàá rí yìí, Dérì kẹ́ni ọ̀lọ́ ṣojú wa ní ìlú Àkìtì. Ẹ dákun, bó ni Dérì kan wà? Ẹ ó bá jẹ́ ó bá jáde, ẹni ó yọjú sí mi. Ǹlẹ́ ọmọ ẹkùn láàfin. Ẹ wo ìwọ dúró tì í, dúró tì mọ́dé kí Yẹ̀mí wò fi dé. Ọgbọ́n ǹlẹ́ ọmọ ẹkùn láàfin, kò sí tí ó ṣe.
Ẹ máa gbẹ́ni bí ọkàn mi o. Ẹ máa gbólólùfẹ́ mi o.
Mi tiẹ̀ mọ bí ti ń ṣe mí ìyá rẹ̀. Gbogbo inú mi kò dàrú sáá. Ọtí ẹ̀ yé mi.
Ìbíwùnmí ara mọ́tàn mi, ẹ mọ̀ ǹlẹ́ o.
Ká mú dúdú dání, ká pè é funfun torí pójú ń dùn ni. Ká wá múra òde ìyàwó, ká là ń rebi òkú ọ̀fọ̀, ká mọ́ fẹnu sunkún, ká fojú rẹ́rìn. Tó ara mọ́tàn mi, ẹ kú òde o.
Ìyá mi.
Àní ọmọ tàn mí, ara rẹ ní ọ̀tàn. Aṣọ lọ́rùn, ìrẹ̀kẹ̀ náà rèé o. Oró dẹ́dẹ́, ọkàn dúdú bí ẹni wọ́n ṣèyàwó fún. Ọlọ́run rọ̀ ṣe gá. Sẹ́ni inú kó yóò rántí lò rẹ̀kẹ̀ sọ́rùn. Wọ́n tàn mí, ara rẹ ní ọ̀tàn, ẹ kú òde o. Mọ́jọ yà ọ́ lẹ́nu. Ojú òde ló fọ́ tinú ríran kedere. Aṣọ lọ́rùn, ìlẹ̀kẹ̀ náà rèé o. Ṣáà wàá fi aṣọ tí wọ́n fi ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, á fi wé tí wọ́n fi múròde. Ṣé bíbi òde baálẹ̀ ló ń rè àbí bá nǹkan níbi ayébọ̀bọ̀lá ò ti jà. N ò pé mọ́ lọ o, ṣùgbọ́n rántí pé gbogbo ẹni tí ń rí ọkọ ló ń rí o. Kì í sì ṣe gbogbo ẹni tí ń bá ọ fẹ́ yín lọ fẹ́ òde nu. Lórí ayébọ̀bọ́lá tó yàn láàyò yìí. Ọ̀dà o, ẹ mọ̀ pẹ́ o, ẹ rántí pé ìdáná alẹ́ mi o, àbẹ́ẹ̀ ní dáná kalẹ́ òde rè.
Ẹ ṣeun ìyá mi, n ní pẹ́.
Ẹ̀yin dákun tí ẹ gbọ́, ìgbésẹ̀ tí mo ní ọjẹ́ á gbé lórí ìfẹ́ ìwọ àti ayébọ̀bọ́lá ọ̀hún, ìgbó là á gbé.
Ìyá mi, mo ti ní ẹ jánu lórí ọ̀rọ̀ yìí. Ẹ wò, tèmi ní tiẹ̀, tiẹ̀ náà sì ní tèmi. Ọ̀rọ̀ fẹ́ wa Olódùmarè ti fàṣẹ sí. Ẹ mo rí yín ná, n ò ní pẹ́. Ṣé gbọ́? Ẹ ṣeun ìyá mi.
Ọlọ́mọdé ò mẹ́là, ó lóun mẹ́là kátakátá. Ọ̀dà.
Àyà wa ò já, ẹgbẹ́ ìṣùkọ́ nìyẹn ò wájúra wa lọ ó ti jàkadì kọ́. Lọ́jọ́ tí màlúù ti bímọ ló ti jọmọ ewúrẹ́ lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ogun ní ọlọ́ọ̀tọ́. Ẹ wo nígbà tí kéńdé ọkùnrin mẹ́rin tí wọ́n pawọ́ pọ̀ kojú ẹnìkan ṣoṣo tó sì fẹ̀yìn gbọ́ngbọ́n wà.
Alẹ́ ní bá farawé wa, ó di dandan yóò jẹ gbà.
Ẹ wo níbi ọba dé yìí, tá a bá tó wá lẹ́nu tó bá tó gbangba sùn lọ́yẹ́.
Kò sí èmi tó gbangba sùn lọ́yẹ́.
Ọ̀pọ̀ mù ọmọ ìjẹ̀yà.
Èmi àlà bí ọkùnrin ogun kò tó bẹ́ẹ̀.
Ẹ má forí ògòǹgò wé ta tí òru àjù wọn lọ ẹgbẹ́ bàbá bàbá wọn là wá ń ṣe. Ẹni bàbá wa wọ̀yá àjà, ó di dandan yóò jẹ̀yà yóò jẹ́ ìwé ya. Alẹ́ ní bá farawé wa, ó di dandan yóò jẹ gbà. Àtàní mi ẹ̀ mọ́ fi mí bọ́jú. Ẹni bá gbóhùn ó kojú mi mo ní ó jẹ̀yà yóò jẹ́ ìwé.
Tó ń pẹgbẹ́ ẹ̀ níjà, akíkanjú ọkùnrin tó ń kẹ̀yìn ẹgbẹ́ ẹ̀ kóbókóbó.
Orí mi wú. Bó o ti ń kì mí inú ara mi sì ń dìde, sì ń dìde.
Lóòótọ́.
Ká ní mo tètè mọ̀ nbá má wàá fẹ́ jìnnà. Ká ló tètè yé mi nbá ti fi ọ́ ṣaya ti pẹ́.
Àmọ́ àsìkò tẹ́lẹ̀dùn àfisí náà ó tọpẹ́. Bóyá kí ìfẹ́ wa lè rìn jìnnà bí omi òkun lẹ́lẹ́dùmarè fi sọ́dà àsìkò yìí.
Lóòótọ́ ni o, atọ́kùn ọkùnrin fẹ́ jẹ́ lóòótọ́. Ká mú pààrọ̀ nítorí èmi tó ń wo yìí, n ò fẹ́ wá sójú ìjà lọ́jọ́ náà lọ́hùn. Àmọ́ ara rẹ̀ mọ́ tí ò yá ni kábíyèsí sọ pé àfi kí n lọ. Ìwọ náà wá wò, ká ní wàá wá lọ́jọ́ náà lọ́hùn. Dákun, báwo nífẹ̀ẹ́ ó ṣe tọ́kùn ọkùn dọ́dọ̀ rẹ̀? So wá rí, tó bá jẹ́ pé kára rẹ̀ mọ́ mọ̀ yá nífẹ̀ẹ́ mi rẹ̀ ó ṣe pẹ́ dáadáa. Bóyá kó rí bẹ́ẹ̀ o, kó mọ̀ yá títí láéláé.
Má sọ bẹ́ẹ̀, àná mi ra rẹ̀ mọ́ o. Jẹ́ ká rẹ̀ mọ́ gbádùn, kó lè dijọ́ ìgbéyàwó, kó lè fà á lé mi lọ́wọ́ báyìí pé ìyàwó mi rè. Ẹ ṣe fẹ́ dùn, ó dùn bí oyin.
Kódà ó dùn jù oyin lọ. Ká ní adẹ́dàá máa gba èrò ọkàn ẹni ní kíákíá ni. Ṣé mi bá sọ wípé kí ló mọ̀ mọ̀ mọ́, kí n sáà mọ wojú rẹ̀ báyìí.
Ká mọ̀ wojú ara wa àbí ká mọ̀ ṣeré ìfẹ́.
Gbogbo ẹ̀ náà ni àní kò sáà ti wà lẹ́gbẹ̀ẹ́ mi, kò sì mọ́ kúrò ń bẹ̀ mọ́ títí láéláé.
Ká mọ́ lọ ṣiṣẹ́, ẹ dákun kí làwa mọ̀ jẹ́ o.
Tẹ̀tẹ̀ pọ̀pọ̀ ti lómi ńlẹ̀ kójú tó rọ̀ sí i. Adébọ̀bọ̀ láti yí wọnú ọlá Adéríkẹ́. Kọ́kọ́ mi ó kàn jókòó kó mọ jẹun ayọ̀ lọ lóko.
Tó bá sì dalẹ̀ kí n ṣeré tọkọ máa ṣe.
Ayé bọ̀bọ̀lá olólùfẹ́ mi.
Ọ̀dọ́ lóhùn.
Bẹ́ẹ̀ gangan lórí.
Ó dùn mọ́ mi.
Ó dàbí pé kò sẹ́yìn. Kò sí.
Ayé bọ̀bọ́ lábí tí ń ṣe náà nu. Ọkùnrin kà, ọkùnrin kì í, ọmọ erin jogún ńlá, àpáta pìtì ẹ̀fọ́ níjù. Ayé bọ̀bọ́ lá.
Ní báyìí, nígbà tí ò ti sọ́kùnrin kankan mọ́ tí ó jáde.
Ẹ ta ló sọ pé kò tẹ́ ọ̀kọ̀ọ̀kan mọ́ àmọ́ ìta yín ọkọ̀ ìta yín ni. Ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀ yín bá mo lè ná mọ́mọ́ yín pa. Ó ti yá, èmi ọkùnrin mẹ́ta tàbọ̀. Wọ́n wá mi sílẹ̀, èmi ọkùnrin pa.
Dédé ọ̀rẹ́ mi.
Fílẹ̀ fílẹ̀ fílẹ̀, má jẹ́ mi, má bẹ̀ mí, má bẹ̀ mí, tẹ bá bẹ̀ mí lẹ́gungun mi máa ń le. Kò tí yà mọ́, tí tẹ kò tí yà, kò tí yà. Má mọ́ yín tẹ má bẹ̀ mí.
Agbára ń bẹ lọ́wọ́ wa, àwa la fi fún àyà wa ò já. Ẹgbẹ́ ìṣùkọ́ nìyẹn ò wájúra wa lọ ò tìjàkadì kọ́.
Ó jura wọn lọ. Ẹ gbàgbé òsì.
Lọ́jọ́ tí màlúù.
Pé ayé bọ̀bọ̀lá ológbégbá orókè. Ní báyìí, alẹ́ ọkọ̀lù. Ẹ bá wa pé ọmọbabìnrin Adéríkẹ́ kí wọ́n wá wá fún ayé bọ̀bọ̀lá ní ẹ̀bùn pàtàkì.
Làwa ń ṣe ẹni bàbá wa wọ̀yá àjà, ó di dandan yóò jẹ̀yà yóò jẹ́ ìwé ya. Alẹ́ ní bá farawé wa, ó di dandan yóò jẹ gbà. Atanimí ẹ̀ mọ́ fi mí bọ́jú. Ẹni bá kóhun ó kojú mi, mo ní ó jẹ̀yà yóò jẹ́ ìwé ya. Tóra wà lágbágbára lé lọ́wọ́, Abínibíni látòde ọ̀run, ẹni bá dojú ìjà kọ wá o. Mo ní ẹni bá ta fèlèfèlè sẹ́ o.
Ìbíwùnmí ọkọ mi, ọ̀rọ̀ rẹ yé mi, ṣùgbọ́n jẹ́ kí tèmi náà ò yé ọ. Ó kúkú yá dẹ̀dá tó dá ń báyìí, ó sì yé mọrímọrí tó gbójú lọ́ọ̀nà. Ó fún mi làákàyè, ó fún mi lọ́gbọ́n, kódà ó tún fún mi lóye tó ju tẹlòmíì lọ.
Ní kúkúrú èdè, ń tẹ̀ ń jẹ́ ó mọ oyé mi ni wípé ibi mo fojú sí ọ̀nà ò sí ńbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Rárá o, wọ́n ṣì ń gbọ́ o. Olórúkọ pẹ̀lú àdánwò, olókìkí pẹ̀lú ìṣòro, ọ̀tá nílé, ọ̀tá lóde, ọ̀tá káàkiri abúlé nírú wọn mọ́ ọ ní. Lẹ́yìn ogun tilé àti tẹgbẹ́, tóbìnrin ń kọ́. Torí ẹni bá ti lórúkọ, ó ti ní wàhálà obìnrin. Kò sóbìnrin tí ò ní fẹ́ bá rú wọn tán, kò sì sóbìnrin tí ò ní fẹ́ kán kirú ẹni bẹ́ẹ̀ mọ́ òun. Ìdí nìyí tí mo fi ní ká fọ̀rọ̀ rẹ̀ síwájú Olódùmarè.
Ayé bọ̀bọ̀ láìsẹ́ni burúkú, èèyàn dáadáa ni, ó sì nífẹ̀ẹ́ mi gidi gan-an. Kódà ó fẹ́ mi ti ṣùgbọ́n ara mi ni. Ó dá lójú, ó nífẹ̀ẹ́ mi.
Ó dáa, kò burú, ṣùgbọ́n ọ̀pọ̀ aláǹgbá ló dánú délẹ̀, àmọ́ etínú ń rùn. Torí rẹ̀ lẹ̀dá gbọ́dọ̀ ṣe máa gbé gbogbo ọ̀rọ̀ rẹ̀ síwájú Olódùmarè. Torí ilé ayé tá a wà yìí ṣókùnkùn ọ́, Olódùmarè nìkan nìrìn ibẹ̀ sì yé.
Mi wọ́n bí èèyàn àgbà náà lẹ wípé ẹni a bá ń bá rìn ká mọ́ fura sí, ẹni a bá sì wá ń fura sí ká yẹra fún ló tọ́. Ẹ wo, ẹ mọ̀jú ó máa dàbí ẹni pé mò ń ṣe iyèméjì lórí ọ̀rọ̀ ìfẹ́ mi.
Ọ̀rọ̀ èmi rẹ̀ ó ti dàfọ̀ mọ́ ìfẹ́ o.
Adẹ́rìnkẹ́ ròyìn ọmọ yìí ó fìtì. A ó lọ lágbára bí nǹkan mi. Ó lọ lágbára bí pé bóyá lẹ́yìn Ọlọ́run ló tún lágbára jù.
Elédùmarè nìkan ló mọ̀ lágbára tí gbogbo ayé ò lè dá. Àmọ́ tá a bá wá ń sọ̀rọ̀ nípa ìlú Akítì, Ayébọ̀bọ̀lá lọ́lọ́run gbàgbà lé lọ́wọ́ tí ò sẹ́ni kankan tó lè mú.
Ẹ̀yìn ẹ̀ tí ó lágbára débi pé ó mú géńdé 12 ó là wọ́n mọ́lẹ̀. Irú agbára òun tún ó lágbára bí òmìrán.
Kábíyèsí, ọkùnrin kan ṣo ó kí géńdé 12 mọ́lẹ̀, ó sì la eyín wọn mọ́lẹ̀ gbáà.
Bẹ́ẹ̀ni.
Láìsí òmíràn. Kábíyèsí, ọmọ alílẹ̀ fún yín, ẹ̀yin náà sì ń kó.
Bàbá wa ọ̀tún, mi ò lélẹ̀ o, ẹ mọ̀ jẹ́ ń tàn yín nítorí pé yín fúnra yín ẹ̀ sí ń bẹ̀ ni kálẹ̀ wà ń bẹ̀ ni tí kìíní sì sojú yín, ẹ̀ rí i pé nǹkan tí mo sọ òótọ́ ni. Kódà kì í ṣe géńdé 12 péré ló nà mọ́lẹ̀. Lẹ́yìn ìgbà tó fi ẹ̀yìn àwọn méjèèjìlá gbolẹ̀ tán pátápátá, ìkan náà tún jáde wá, ó lóun ọdẹ bẹ́ńbẹ́ sẹ́rí ńgbà tó gbé ńlẹ̀ báyìí, ọwọ́ kan báyìí ló fi wọn Elédùmarè ló gbé sókè báyìí, díẹ̀ ló wù kó fẹ́ yẹn náà lẹ̀. Sẹ́ni bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé dákun fi mí lẹ̀ ń ò jà mọ́. Lásán lẹ pé ni kí mò ń ṣeré, kì í ṣeré o. Ayébọ̀bọ̀lá ló lágbára jùlọ.
Ibi tẹ́mi wá ń lọ rèé o, irú ọmọ báyìí ṣé ẹ rò pé ó yẹ ká dá a lọ́lá?
Àkókò kò burú kábíyèsí o, kò burú o.
Ẹ ká jẹ́ ọmọ pé ọlọ́lá là wà ńlẹ̀ yìí, ká wá wá nǹkan kan tó jọjú ká fi dá a lọ́lá.
Kódà baálẹ̀ ìlú Akítì gan inú àdùn ẹ, ìbáṣepọ̀ tó wà láàrin wa àtúbọ̀ gbòòrò sí i. Kódà mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí.
Bẹ́ẹ̀ni kábíyèsí, ẹ ṣé bàbá mi.
Tó bá wá débẹ̀ tí wọ́n fún ọ lẹ́bùn.
A jẹ́ pé wọ́n mọ iyì mi nù. Òkìkí ó túbọ̀ kàn káàkiri pé ọba aláyé dá mi lọ́lá torí pa kìnìún mi.
Ó dà, bó bá wá jẹ́ obìnrin wọ́n fi ta ọ́ lọ́rẹ ńkọ́?
Ìbí wù mí, Obìnrin bíi ti bó o, mi ò fẹ́ ó ṣàgbà mo bùn ọ́. Èmi ò jẹ́ kí yìí yọ̀ ọ́ pé obìnrin tí Ọlọ́run bá fún mi látọ̀run wá ìgbẹ́ ń bí èmi ò fẹ́ obìnrin o. Tó wà lè tó bá wọn nù.
Mo nǹkan tí ń ṣe mí, ẹ̀rù ń bà mí bóyá kò sì mọ́ lọ.
Má jà ṣe bá wọn. Ó pè ní nísọlá ẹni tí ọba kálá bá pè tí ò bá lọ bóyá ló lè lówó mọ́ o. N ta sìn wákàkí náà ògúngún nísọ onísọ òbòjì owó yà lọ, àmọ́ fọkàn rẹ balẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀.
Ó dáa náà, mo gbọ́, àmọ́ ẹ̀rù ń bà mí.
A ní ó fọkàn rẹ balẹ̀, ìbí wù mí, kò sí ní tí ó ṣẹlẹ̀.
Bó ló ti rí lẹ́nu rẹ̀? Àbí ṣe rèé bù sí àní?
Rárá o, yìí ò ti da bẹ́ẹ̀. Tí ẹ mọ bọ́ tí òun ti rí lẹ́nu mi, n ò lérò pé mo mu irú ọtí báyìí rí.
Ó ṣeé ṣe lóòótọ́ kó mọ̀ mú rí, torí àwọn tí tó ń wò ní àyè ọtí olówó ni, àwọn ọlọ́lọ́lá ló sì mọ̀ mú irú rẹ̀. Ó yàtọ̀ sí burúkutu àtẹ̀mú tẹ́ mọ̀ mú.
Elédùà ó sì mí náà dùn lówó.
Àṣẹ o. Àṣẹ.
Ẹ ṣeun, àmọ́ bàbá pẹ́ o, wọ́n pẹ́ gan-an, ilẹ̀ tí ń ṣú.
Nǹkan tẹ́lẹ̀ kan mọ̀ tọ́kàn wọn fi balẹ̀ ni pé kábíyèsí ní kankan ló jáde. Bẹ́ẹ̀ ni àwọn àtolórí àtẹ̀gbọ́n mi àrẹ̀mọ pẹ̀lú àwọn olóyè lọ́jọ́ lọ́bi tán lọ. Mo sì mọ̀ pé láìpẹ́ wọn ò tó dé.
Tó bá láṣẹ.
O ò tí ì dáhùn ìbéèrè tí mò ń bi ọ́ léèrè. Ìbéèrè mi ni pé obìnrin mélòó gan-an ló ní? Nítorí irú ẹ̀yin èèyàn báyìí bí ìyọyọ lobìnrin yóò ti mọ ọwọ́ tẹ̀lé yín lẹ́yìn káàkiri.
Elédùmarè ò ní jẹ́ láyé, ojú kan làdá tèmi nìyí. Bàdà bá ti lójú méjì ó ti di da. Ìbíhùn mi nìkan lolólùfẹ́ tẹ́lẹ̀dùmarè yàn fún mi. Ẹ sì rí, kò sẹ́ni tó lè gba kọ́ńbó lọ́wọ́ ọmú. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ikú wa ń kọ́.
Ikú lẹ̀wọ̀ ẹ̀dá lóòótọ́, ikú ní gbaṣọ lára ewúrẹ́. Àmọ́ lẹ́yìn dẹ̀dẹ̀ ẹ̀gbò, àbákú laṣọ ewúrẹ́ mi àti ìbíhùn mi. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ wo ọmọọba ṣe mọ́tàn yín, ẹ jẹ́ òdòdó ìgbéyàwó, ẹ̀yin gan rí i pé mo mójú lọ́jà.
Ọ̀dà ọjọ́ á kò láyọ̀.
Àmì àṣẹ, àá pè yín, àá pè yín.
Ẹ wo, ẹ dákun, ẹ jẹ́ kí mi tètè padà sáàfin.
Ẹ ṣeun, ẹ ti ṣètò, ẹ ṣeun, ẹ bá ń tún dúpẹ́ lọ́wọ́ kábíyèsí lẹ́ẹ̀kan sí i.
Ó dáa náà.
Ẹ ṣeun.
N ó dúpẹ́.
Ẹ ṣeun.
Ẹ wo bí ẹ̀yin ọmọ.
Ìyá wa.
Ẹ wàá gbé ẹrù orí yín nísìn, ẹ gbé tẹ̀lé wọn lọ sílùú wọn. Àmọ́ bẹ́ẹ̀ bá ti dọ̀hùn ní kẹ́ ẹ gbé ẹrù sílẹ̀, kẹ́ ẹ sì mọ́ padà bọ́ọ̀lù ní kíákíá. Ẹ mọ́ lọ dọ̀hùn kẹ́ ẹ lọ́ mọ́ wojú wọn o. Ẹ̀yin náà gbọ́ nísìn, etí yín méjèèjì ò sì di nígbà tó ń sọ pé àwọn ti láfẹ̀sọ́nà táwọn ò fẹ́, tó túmọ̀ sí wípé ẹ mọ́ dọ̀hùn kẹ́ ẹ lọ́ mọ́ wojú wọn o. Ní tí mo ní ẹ lọ sí lọ́ọ̀ ní kẹ́ ẹ lọ sí o. Ṣé ẹ gbọ́ mi? Àti wípé ẹni tó pọ̀ tẹ́ ẹ sí lágbàlá tẹ́ bá dé, ẹ lọ kíá kẹ́ ẹ sì dé kíá. Ṣé ẹ ti gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ẹ ṣeun ọmọọba. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ó dáa o.
Ẹ ṣeun o.
Ẹ̀yin ẹja.
Ohun tó wù ní sẹ́, ṣóhun ní pọ̀lọ́rọ̀ ẹni. Bó ti ń ṣe mí kò lè yẹ nìkan, èmi mo mọ̀ bí ti ń ṣe mí. Ìfẹ́ dùn ó dùn joyin.
Èyí pọ̀.
Ó pọ̀ lóòótọ́, ó pọ̀.
Aṣọ ńlá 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 rèé. Èyí lásán, ó níye tí ìyá mi ń ta. Ó máa bọ̀ ń kọ gan-an o.
Àmọ́ olólùfẹ́ mi, ó ṣòjòrò o. Dákun, kí ló tó wí fún wọn pé olóbìn lọ kí wọ́n kó èrò obìnrin mọ́?
Wọ́n bẹ́ẹ̀ máa gbọ́ ìyàwó mi, wọ́n fún ẹ lówó ọ̀nkà, dákun sọ pé kò pè ní bẹ́ẹ̀bùn ni. Àti pé mélòó lèmi owó ọ̀nbẹ wo mo yọ̀ǹda fún ọ kó o lọ́ọ́ yí padà sáṣọ obìnrin.
Lóòótọ́.
Èyí tó ṣe pàtàkì jù bẹ́ẹ̀ ni ṣàtọ́jú owó yìí, kó wá wo ilẹ̀kẹ̀ tó bá dáa, kó fi sọ́rùn, kó fi sọ́wọ́, kó yàn fandafanda láàrin ìlú. Tó bá ní kí ló dé, sọ pé ìbíwùn mi aya mi ló dé o.
Èmi nìkan nìyẹn.
O ṣeun ìfẹ́ mi.
Kò tọ́pẹ́.
Dúpẹ́.
Kò tọ́pẹ́.
Ọ̀rẹ́ mi, àbí o rí ohun tó wà nílẹ̀? Tó o rí wípé ohun tó ń pè ní pé èèyàn soríire rẹ̀ pé.
Èèyàn ṣe àṣeyọrí nílé ayé.
Bẹ́ẹ̀.
Ìfẹ́ mi jàjàjà ó jáde bíi pé ọba ń kó gbogbo ẹrù yìí fún pé kó mọ́ ọ kó lọ.
Bẹ́ẹ̀ni.
Oríire ni.
Àṣeyọrí ni.
Oríire ńlá. Ẹ àmọ́ ìfẹ́ mi, lẹ́yìn gbogbo ohun tó wà nílẹ̀ yìí, dákun, ẹ̀bùn wo ló tún kù tí wọ́n bùn yín o?
Bí ẹ̀bùn wo? Bí obìnrin àbí? Òjòwú pọ̀, òjòwú pọ̀.
Jẹ̀ǹjòwú.
Ibi mi jẹ́ òun fún ọ lẹ́ẹ̀kan sí i. Wọn ò tí ì rí bí obìnrin ọ̀hún ti lè rẹwà tó. Lójú mi kò lè dá tó ọ. Mo sì ti bọ́lọ̀ mi bá dá májẹ̀mú wípé tí èkó láyé ìwọ nìkan nífẹ̀ẹ́.
Ìfẹ́ mi ò ṣeun. Ọkùnrin. Dákun ọ̀rẹ́ mi, jọ̀ọ́, bíi ti Bọ̀bọ́lá kọ́. Dákun, bó o bá ti ń gbọ́ tẹ́lẹ̀ tó o sì ti ń rí bọ́kùnrin ti ń ṣe àyínìke pẹ̀lú obìnrin, dákun, mo bá ń yọ Bọ̀bọ́lá kúrò láàrin wọn. Bọ̀bọ́lá ìṣerú ọkùnrin bẹ́ẹ̀, àmọ́ gbọ́mọ bàfọ́ sùn ṣé wọn náà rí ni látijọ́ tó o ti ń bá mi rìn.
Mọ́rí mọ́rí.
Èmi yàtọ̀ wo, gbogbo ẹni tó bá rí wí fún wọn wípé ìfẹ́ tí ń bẹ láàrin èmi àti Bíwùnmí ò rí irú rẹ̀ rí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ tèmi ní tiẹ̀ ní tòótọ́, olólùfẹ́ mi.
Ó yàtọ̀.
Èwo lẹ wà fún àwọn àǹbẹ̀ báyìí? Ilé ìsì rẹ wà ó.
Ọ̀rẹ́ mi, ń mọ̀ rí ẹ ń gbà
O lè rí kankan gbà.
Àbí ń mọ̀ rí ẹ ń gbò bá yá. Ọ̀rẹ́ mi.
Sẹ́rí ibi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n mú yín lọ bí tí ẹ mọ̀ dè wọ́n mọ́. Ẹni tọ́rọ̀ rẹ̀ bá gba kẹ́ ẹ sá lókun, ẹ sá lókun. Èyí tó bá sì jẹ́ pé ẹ̀wọ̀n lẹ́ẹ̀fi dé, ẹ dè lẹ́wọ̀n ni. Ifá ti sọ fún wa wípé ní ọdún eléyìí yìí, ìgbóná yọ jà, wèrè ó pọ̀ ń gbòòrò. Wèrè ọ̀pọ̀, wèrè ọ̀pọ̀, bọ́ ti sọnù. Ẹ wá gbọ́, ẹ̀yin lẹ́ẹ̀sì tán láti ṣiṣẹ́ o.
Bàbá, ẹ dákun, ṣé kinní òun sí ò lè tutù ni? Torí wèrè dùn wò lọ́jà ni o, kò ṣe é bí lọ́mọ bàbá.
Wèrè dùn wò ni kò ṣe é bí lọ́mọ. Sórí tí wọ́n wá ń sọ yìí, kọ́ tó bí àwa, kọ́ tó bí baba ńlá bàbá wa ni wọ́n ti ń gbègbèsẹ̀ lórí rẹ̀. Kọ́gbá ní àti gba kádàrá tiwa wípé ọdọọdún báyìí ni kíní yìí ọmọ ṣẹlẹ̀ nínú ìlú. Ẹ àwa náà ká sì mọ ọmọ bá ti mọ gbárùkù tì. Kélédùn ò má jẹ́ kó ṣẹlẹ̀ sọ́dẹ̀ wa.
Àṣẹ, àṣẹ o.
Bọ́ ti jẹ́ nù.
Àṣẹ o.
Wo, ẹ̀yin ni kẹ́ ẹ kóra gírí, iṣẹ́ ti di ọmọ aláṣẹ jẹ, òwò ti di ọmọ aláṣẹ là. Kò yẹ yín, wọ́n mú yín lọ ibẹ̀ kẹ́ ẹ ṣe tán láti bẹ̀rẹ̀ sí. Kò yẹ yín nìsín.
Iṣẹ́ di ọmọ aláṣẹ jẹ.
Ẹ kọ́kọ́ bá ń lọ sí abalọ́hùn, ẹ kọ́kọ́ lọ roko gbogbo bẹ̀. Á kọ́ àti bàbà, á kọ́ ibẹ̀ bó ti yẹ orí.
Àgbọ́yé bàbá.
Wèrè ọ̀pọ̀ lọ́dún yìí o. Ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ, ẹ má jọ pẹ́. Ọ̀dà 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 ọ̀dà, ẹ gbéra sọ. Ìgbóná la pè é. Elédùà ó kó wa yọ sá níjọ́ kan.
Ọ̀rọ̀ tó máa gba ìmójútó gidi lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò sì yẹ kí n tara bọ̀ tó báyìí, àmọ́ ilé ọ̀rẹ́ ò jẹ́ ń gbádùn. Tí bá sì ní kí n mọ̀ sọ fún ọ, ọ̀dàlẹ̀ balẹ̀ kù ní mí nù.
Bàdéwà, àwọn àgbà bọ̀ wọ́n ní sàpátápàrà lágbàlagbà síntọ́ ìtọ́ tó bá wá yí láyé jù ó lọ́wọ́ karùn-ún nínú láwọn mi ni bàtà ké ló tún fẹ́ jó yé mi yékéyéké.
Ọ̀rọ̀ Adéríkẹ́ àbúrò mi.
Adéríkẹ́ aya mi, kí ló ṣe?
Kò sí ohun tó ṣe, àmọ́ kí nǹkan má bàa ṣe gbogbo wa papọ̀ ni mo ṣe ní ta lólobó. Wo ẹnujọ́ mẹ́ta yìí, àdá Adéríkẹ́ ti ń dìdà, bẹ́ẹ̀ sì dòru ló fi ń wọlé báyìí bí ọ̀rọ̀. Ọmọọba Adéríkẹ́ ti lójú mi lẹ́yìn rẹ̀.
Bádéwà ọ̀rẹ́ mi. Ó wù mí rí, ó fẹ́ gẹ̀ẹ́sìn bẹ́ẹ̀ ni ò ní kẹsẹ̀. Ó wu àmúkùrú fẹ́ gẹ̀ẹ́sìn bẹ́ẹ̀ ni ò ní kú mọ́. Ìrẹ̀ tó ń wá ń wo ohun tó ní kú mọ́ gangan kò rẹ́sìn tí ó fi gùn mọ́. Yóò wu àwọn tá à ń sọ yìí, kò ní wẹlẹ́dàá wọn. Ó dá mi lójú dandan.
Ó dá ọ lójú.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ọ̀rẹ́ mi, igi tá a bá fojú rénù ní mò ń wó pa ni.
Èmi tiẹ̀ rò pé bóyá ká tiẹ̀ lọ yẹ̀ wò bí àwọn àtàdéríkẹ́ bí ẹlẹ́dàá yín papọ̀.
Bàdéwà, so ti rí àwọn nǹkan tí mo ń bọ̀ sọ. Ipò òjò ọmọ ọba ní ọ̀làjú. Bọ́ ọba wa lajú sọ yẹ irú ọ̀rọ̀ yìí kó jáde lẹ́nu rẹ̀. Nífẹ̀ẹ́ mi àti Adéríkẹ́ níbi tá a bá dé yìí, kémi àtàdéríkẹ́ ṣẹ̀ṣẹ̀ máa gbéra wa lọ lé ológun ká lọ yẹ̀ wò bóyá ọkọ àtaya ni wá. Dákun, àwọn tó ń sọ yìí gangan gangan, ọmọ ọlá ni àbọ̀mọ oyè?
Ọ̀hún sọmọ ọlá, bẹ́ẹ̀ lọ sí sọmọ oyè.
Ọmọ ọba ni.
Kì í sọmọ ọba.
Kì í sọmọ ọba, kì í sì sọmọ sọmọrí ìlú.
Kì í sọmọ sọmọ.
Ó ṣèwò òrìṣà, kò sẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ gbà kàtà lọ́wọ́ akitì, kò sẹ́nikẹ́ni tó lè gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ẹni tí ó gba Adéríkẹ́ aya mi lọ́wọ́ mi yóò múra. Mi ò wá lè sọ ikú o. Tí ẹ gbọ́, ṣé Adéríkẹ́ ó fi lé ọ lálẹ̀ yóò wà nílé òtòṣì ló ń fẹ́ wọ̀ dáńlóhùn léè tó jẹ́ pé àwa méjèèjì ọmọ ọba ni wá, ọmọ ọba ni mí, ọmọ ọba ládẹ́rìíkẹ́, yóò wá fi ilé ọba lẹ̀ yóò lóun lọ lé olòṣì. Ẹja ni kì í sàkàn, kò lè ṣeéṣe. Fọkàn ara rẹ balẹ̀.
Ó dá ọ lójú.
Ó dá mi lójú jọ̀sẹ̀ lọ. Tí ẹ̀gbọ́n náà tá lẹ́ni ọ̀hún.
Ẹ dákun, ẹ má bínú o, ó ní ìbéèrè pàtàkì tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé àbígbẹ̀yìn ìyá yín ni àwọn ni àbí àwọn náà bí tẹ̀lé yín?
Sí àwọn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìkúnlẹ̀ méje tó kẹyọ̀ kan, mo rẹ́ni kejì ọmọ mi ni, ọmọ mi gangan ni.
Bẹ́ẹ̀ ni, bá mi ni wọ́n.
Ọ̀kàrí.
Ẹ̀yin lẹ bí.
Bẹ́ẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi dáadáa báyìí ni. Ẹ dákun, ní tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan gbà tẹ́ ẹ dá mi dúró, mo fẹ́ kẹ́ ẹ bá mi tún sọ.
Ẹ ṣe ọmọọba, mo ní èmi àti yín o, ẹ ká pé èmi alágbẹ̀dẹ kí n wà lágbẹ̀dẹ, kí wọ́n máa gbérin tọ̀dọ̀ yín wá, kí n máa fòlùlù gbágbágbá gbágbágbá, ká máa fẹ́ra, ká máa gbé. Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ rí pé ẹ lọ́gbọ́n lórí.
Níjọ́ wo?
Ó kù díẹ̀ káàtó fún mi. Ẹ dákun, ẹ wí mi, irú ẹ̀kọ́ wo gan-an lẹ̀ ń kọ́ ọmọ yín? Nígbà tẹ́ ẹ fi yàn ìyá rẹ̀ lé, tẹ́ ẹ wá ń da ọkà tèmi láàmú ní àyìn, àti wípé àyà tiẹ̀ kù ọ́, ẹ̀rù ò bọ́ rárá, òun dá òdìdí èmi Adéríkẹ́, òun dá mi dúró lọ́nà ọlọ́ọ̀fẹ́ fẹ́ mi àbí bò.
Tó ti délẹ̀ torí ìfẹ́ kọ́ dàbí pé èmi àti ẹ àjọ máa gba ọ̀rọ̀ mọ́ra wa lẹ́nu, torí bọ́ọ̀ ṣé ń wo mi mọ́ lápọ́nlé lára púpọ̀. Tí ẹ dúró ná, dúró ná, ẹjá máa pọ́nra wa lé ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára fẹ́, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára fẹ́. Àmọ́ tí ò bá yẹra wa kálà yẹra wa. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní ò lè fi èmi fi yán lé, mo wá ń da ọkà tiẹ̀ láàmú fún àjọyé èmi àti ẹ, mi ò ní yán lé o. Ìyá rẹ̀ ò kú, àmọ́ kò sí lọ́dọ̀ mi mọ́, àfẹ́ra mọ́. Bí obìnrin bá sì kọ̀yàn, obìnrin lèyàn ọ̀fẹ́. Tí mo bá wá rí ọ tí mo ní kájọ máa rúnra wa, kájọ máa ṣe, ká máa tọ́jú ara wa, ṣé ó wá lè wọ̀ ni? Àbí kò lè dáa fún yín? Kí ló yà yín lẹ́nu? Kí ló yà bẹ́ẹ̀ ṣe yà ń yà kí ni kíjọ yà bẹ́ẹ̀ àkọ́jà pa yín? Àbí kí ló dé? Mọ̀ ń bàgà yín sọ̀rọ̀, èwo ni táwa ń gbẹ́nu sí? Àwa wí tán, oníwà Adéríkẹ́ ọmọọba. Tó bá jẹ́ ọmọọba ńkọ́? Ṣé mo lọ́kọ̀ jẹ́ ọmọọba ni? Wọ́n mi wò, wọ́n mi kò, wọ́n mi ó, wọ́n mi ó, tún mi wò, wọ́n mi ó. Bí mo ṣe wà, gbogbo nǹkan ni mo ní. Mo lọ́ọ̀bùn, mo lóòrùn, mo ní dọ̀tí, mi ò ní tìjú, mi ò mo lóko, kò ì so nǹkan kan, mi ò dẹ̀ lówó, àmọ́ mo nírètí. Owó nìkan kò sí lọ́wọ́ mi, kò sì sí nǹkan lọ́wọ́ lè ṣe. Ọba tó fún mi lóòrùn, ṣé kò lè fún mi lówó ni?
Mo mọ̀ rí mú ètè mọ̀ sọnù. Ó lówó lọ, ó sì fẹ́ fọ́mọ ọba.
Pálapàla.
Ta ló sọ pé pàlàpàlà nu yín? Àbí kò ní dáa fún yín? Kí ni ìyá yín lẹ́nu? Ta ní sọ̀rọ̀ tẹ́ ẹ̀rẹ́ yìí sí? Wọ́n fi ọ̀gá yín lẹ̀ sẹ́gbẹ́ kan torí ọ̀rọ̀ wa lè padà wọ̀ lọ́jọ́ iwájú. Màá lù yín tí kankan ò sí ní ṣẹlẹ̀. Kí ni ṣe yín gan? Kí lè jẹ́?
Arákùnrin.
Ẹ mọ́ bínú o, kí ló dé? Ṣé kìí ṣe pé ó bu yín?
Ọ̀ríwọ̀tọ̀ nílà káyọ̀ ń pọmọnú rẹ ní ìyá yín, ọ̀pọ̀mọnú rẹ ní ìyá yín.
Ojú òṣọ̀nà fún ọ.
Kí ni sọ lójú?
Ojú rẹ̀ yín sagbárí ni. Ha! Ọba.
Ngbò náà nìkan.
Ọmọ ọba ló wá yìí.
Kí ni ká ṣe sí? Nígbà tẹ́mi ń bọ̀ òun sọ̀rọ̀ sóhun náà mẹ́bẹ́ mi náà ṣe jẹ́nu ni tó ń bá jọ ọmọ báyìí mi náà mọ lẹ́jẹ̀ lọ́rùn mọ́ pé mo fẹ́ fẹ́ ọ̀sẹ̀ wá fà ní fí. Ọ̀sẹ̀ wá fà ní fí.
Arákùnrin, ọlá rẹ mo wò mọ́lá, Bí bẹ́ẹ̀ kọ́ ni.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ni kí ló ṣe fún mi? Kí ló ṣe fún mi? Kí ló fẹ́ òtítọ́ bá mi?
Agbo rẹ ti tutù.
Àbí kan ṣe yín ni.
Ká ní kí n sí ọlá rẹ ní òun láàánú. Ṣé ní bá ní kán lọ jọ sínú ṣubú fún odidi ọ̀sẹ̀ 2?
Fún ta ni? Yóò ta ni sí àbẹ̀wò gan lọ òtítọ́. Fìmílẹ̀ fìmílẹ̀ fìmílẹ̀, wọ́n di ta ni? Wọ́n di ta ni? Tí bàbá àjà kọ́, tí bàbá àjà kọ́, fìmílẹ̀ ọmọ bá òsìwọ́. Ìgbogbo ìlú tó jojúlé mẹ́wàá òsì tí bàbá rẹ̀ náà jọba lé lórí. Èmi gan ti dín kanú náà tí bàbá rẹ̀ jọba lé lórí.
Ara la mọ̀, nínú ìlú ló ti ń pariwo tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sọmọba, ò tún ránṣẹ́ sọ́ba.
Ẹrú obìnrin ni ọ́.
Àfàìmọ̀ kí ẹ̀wọ̀n rẹ kó má jọ̀bọ̀ lọ.
Ẹrú obìnrin.
Kó tó sojú dúdú.
Tó ṣe mú bí ọkọ̀ ojú omi, orí eré rẹ̀ ọ̀dà.
Má kó bá mi, ó mọ̀ pé mi rẹ̀ náà rí pọ̀ nílùú yìí. Wọ́n ràn wọ́n rẹ̀ tún ti dáàfin. Àfàìmọ̀ kó má gbẹ̀yìn ayé rẹ̀ sínú túbú. Kó tó sojú dúdú bí ẹ̀yìn gbé kaná.
Ọgbẹ̀yìn ayé olòṣì. Ó wọṣọ ogun láàrin ìgboro olòṣì.
Bóun ní í ṣe máa kéré rẹ̀. Àmọ́ sórí àtọ́jọ́ tàbúrò mi Adérìkẹ́ tí wàá sojú bàbá mi nílùú yìí, àtọ́jọ́ náà làdánwò yìí ti bẹ̀rẹ̀. Kódà ó ti gbọmọkùnrin náà lálejò láàfin lẹ́ẹ̀kan. Ààfin ló sùn mọ́jú.
Ló sùn mọ́jú.
Bó o bá rádúró ẹ̀bùn tó ní kí bàbá mi ó fọ́mọkùnrin yìí, ah, mo lanu báyìí ìyìn lè pàdé. Ó tún sì dẹnu bodè báyìí kó tó padà.
Ọmọ bá dé wá. Ó kòkù díẹ̀. Èyí tó ṣe fún mi yóò dáa. Nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí fi ń ṣẹlẹ̀ tí fi ń lọ lọ́wọ́lọ́wọ́, èyí ti rí tó tètè bò ń gbọ́ kó tó dásìkò tó ń sọ̀rọ̀ yìí.
Ò ní bínú nù ọ̀rẹ́ mi, n tí gbàmú báyìí lọ́rùn wọn gbà náà ni. Torí ẹ̀ náà mo ṣe ń sọ fún ọ, já lọ yẹ̀ wò kó mọ̀ di pé àkàn ń darò lásán ni. Ó sì mọ̀ pé rírò ní tèèyàn, Olódùmarè nìkan ló ní ṣíṣe. Tá a bá wá yẹ̀ wò, tá a wá rí dájú pé aya rẹ̀ gangan ni, nígbà náà la wà kó gírí mọ́rọ̀ rẹ̀.
Bàdé wa, ẹ kèló ni mo kìlọ̀ fún ọ kó o mọ̀mọ́ pẹ̀lú èdè jáde lẹ́nu mọ́. Mo ní o mọ̀mọ́ sọ pé tó bá jẹ́ pé a lọ yẹ̀ wò, ẹ wọ́n wá ní aya rẹ ni ẹ à ṣẹ̀ṣẹ̀ mọ̀. Mo ní o mọ̀ sọ bẹ́ẹ̀ lẹ́nu mọ́. Bóyá àwọn mọ̀ pé aya àmútọ̀run mi wá ní Adẹ́rìkẹ́. Bàdé wa. Sọ ọ̀rọ̀ ọmọkùnrin tó ń wò yìí yóò rí mi wò bí ìran o. Béèyàn mẹ́ta mẹ́ta ó ṣe dúró ní méjì méjì yóò sojú èmi àti ẹ̀.
Ohun tó wù ní sẹ́, ṣóhun ní
Ẹ wò mí wọ̀ rẹ wa tó oríjà tọdún ìtẹ́ mẹ́nu bà ìbádákẹ́ yèmí kò láàrin yín o, torí mi ò níjà kankan tí wọ́n jà lọ́dún yìí.
Èyí ti jẹ́ ọ̀rẹ́ wa tàìníjà tí wàá jẹ́ ṣé béèrè là á fọmọ ayò ṣe lọ̀rọ̀ ọjà tí ń bẹ ńlẹ̀ yìí.
Eré làáfọ̀ máa yò ṣe lọ̀rọ̀ ọjà tí ń bẹ ńlẹ̀ yìí ní kéèyàn mọ̀ là ń mọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta láàrin ọdún kan. Dákun ọ̀rẹ́ wa, ṣé wò wọ́n fara ní fàbọ̀ sí ni? Sọ̀rọ̀ ẹ̀yìn tẹ́ ẹ sangun apá tẹ́ ẹ sì sangun ẹsẹ̀, bíjà ò bá tí ì sú ẹ lè lọ báyé bọ̀bọ̀ lájà, èmi ó sì jólúwòrán.
Kí ni sọ̀rọ̀ ẹ wa? Dákun, bọ́bá lọ́ọ́ jà mọ́ tí mo ní mi ò jà mọ́, tóun náà sì ní òun ò jà mọ́. Dákun, ta ló kojú ayé bọ̀bọ̀lá?
Báyé bọ̀bọ̀lá ò bá rẹ́ni bájà kó dojú kò gírì, á jẹ́ pé kò rẹ́ni bájà ó fògiri yanu. Ẹ wo, ẹ Fèmí lẹ́bẹ̀ẹ́ mi ti wáyé o. Wọ́n á ń tèmi bẹ̀.
Ẹ wo, mo fẹ́ tọ̀rọ̀ látẹ̀kọ́ ni o. Mo fẹ́ tọ̀rọ̀ látẹ̀kọ́, ẹ mọ̀ kọ́ tẹ̀ tọ̀. Tẹ́lẹ̀ mi kiri burúkú náà wò yìí, bó ṣe wà yẹn. Bọ̀bọ́lá kò lè di kò rẹ́ni bájà. Èmi ni mo tọ́ bẹ́ẹ̀, èmi ọ̀dà bẹ́ẹ̀ ni mo tọ́ bẹ́ẹ̀, kò ní di kò rẹ́ni bájà torí èmi kiri burúkú yìí máa fẹ̀yìn ẹ̀ gbálẹ̀. Àmọ́ tí n bá wá dé o, tí n bá tọ̀ nǹkan tí mo tọ́ fún yín pé mo máa ṣe yìí, ẹ pa mí.
Dẹ́bẹ́ bí ọ̀rẹ́ mi, wo mi wọ̀ dẹ́bẹ́ bí èmi nígbàgbọ́ nù rẹ̀. Láti ọ̀tá tí ń rìn, mo mọ̀ pé ó dojú tì mí rí.
Ẹ tiẹ̀ gbé gbogbo ẹnu arìndìn rádaràda ẹ sẹ́yìn kan gbé sọ́hun. Èyàn ò tí ì rọrùn sùn, ajá ń rarun, irú ẹ̀ náà á ń wí ni.
Ọ̀rẹ́ wa, ibu ara ló fi ń bù ún. Sọ́pọ̀ mọ̀ pé ọmọ Àjàlá alájà níbọn lọ̀rẹ́ wa ni tó sì wá sọ́dájọ́ ọdẹ. Wò mí wọ̀dẹ bébí ọ̀rẹ́ mi, ìbádà kó tètè bẹ̀rẹ̀ jàkadì rẹ ní àyìn kán lè mọ ọdún ẹ̀dá tó jẹ́ gangan gangan.
Ẹ̀ẹ́n, ó ti da mẹ́rin, ọ̀rẹ́ mi ti jọ eré lójú yín àbí? Mò ń jẹ́, ó ti dà bẹ́ẹ̀. Tó bá jẹ́ ọjọ́ ìjà tí bọ̀bọ̀lá tí ò bá ti tẹ̀ ẹ́ yà, tí ò bá ti tẹ̀tí, ìgbà yẹn lẹ́ẹ̀ máa tẹ̀tẹ̀ mọ̀ wípé mi ò kì í ṣe ọdẹ bẹ́ńbẹ́. Àgbò mi tó fẹ́ ìrìn lọ, àgbò tó fẹ́ ìrìn lọ́dọ̀ pé lọ́jọ́ ó lọ máa gbára wa, orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé. Tó bá dọjọ́ ìjà tí bọ̀bọ̀ yà bá ti tẹ̀ ẹ́ yà, Tí ó bá ti tẹ̀dùn, ẹ̀yin wọn lè máa bá bẹ̀bẹ̀. Tó bá yẹ, máa bá bẹ̀bẹ̀.
Ọ̀dẹ bébé, ọ̀dẹ bébé, èmi nígbàgbọ́ nù rẹ, ẹ mo nígbàgbọ́ nù rẹ.
Ẹ fi ilẹ̀ ẹ jẹ́ kó tọjọ́ náà. Tí bá ti dójú tì yẹ pa mí. Kò lè yé yín o. Kò lè yé yín o.
Ọkùnrin ogun.
Màá tó nà pa ń sìn tí bá ti.
Ọ̀dẹ bébé o.
Ẹ wo, gbogbo wa pátápátá la ti mọ̀ pé kò sí gbèrú mi láàfin Àkàlà, sọ̀míkalẹ̀ ló wà mí. Gbogbo ohun tó yẹ ká kó wá láti ìlú wa, gbogbo ẹ̀ láti kó wá pátápátá gẹ́gẹ́ bí ìṣàkọọ́lẹ̀.
Ẹ wo, eyín ò dáa báwọn, ẹ ṣe eyín ò dáa, ẹ ṣe eyín ò dáa.
Ẹ̀tọ́ wọn ni. Bẹ́ẹ̀ ni, àwọn náà mọ̀ pé ọmọ oko tí ó bá jákà, ó di dandan kó fi sùn ránṣẹ́. Ẹ̀tọ́ wọn ni wọ́n sì ti ṣe. Àwọn ní ìṣẹ̀ṣẹ̀ yìí, gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ láti ìlú yìí látọ̀dọ̀ kábíyèsí, ẹ rí gbà. Ó gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ah, kábíyèsí, kò sí rọ́ńbẹ́, ẹrù tí ń bẹ lágbàlá bíbà.
Lóòótọ́ ẹ wọ́n ẹ ṣe yún dáa. Ẹ gbogbo ohun tí àwọn náà bá fẹ́, àwọn náà á ṣètò wa, á ṣètò wa.
Kábíyèsí olúwa mi.
Ọjàre.
Mo wá fẹ́ nǹkan kan.
Ẹ láhùn mi bàtà, kí ló tún fẹ́ sọ?
Ẹ ṣeun. Gbogbo wa pátá la mọ̀ pé òrèkóòrè la máa ń ṣèdíje ìjàkadì nílùú mi, ṣùgbọ́n ìta fẹ́ ṣe lọ́tẹ̀ yìí, báwọn mi kí kábíyèsí má rán yàn wá, kí wọ́n wá gbé orí adé, kí wọ́n wá fi yẹ wá sí. Mo fẹ́ kí wọ́n wá wo ìdíje ìjàkadì wa. Bí kábíyèsí bá tiẹ̀ wá wá síbi ìdíje ìjàkadì wa, inú mi ó dùn pọ̀, torí àwọn náà tún lè bá wa fojú wo àwọn èèyàn tí wọ́n jẹun kánú, tí wọ́n lákìkanjú, pé àti ẹ̀ ṣe mọ̀ bógun bá tiẹ̀ dé, àwọn tá a tún lè kó láàrin ìlú, tá a lè fi wọ́n díjú ogun láti lọ jagun fóòlù. Kábíyèsí o.
Baálẹ̀, orogun lẹ́ ń sọ báyìí, ogun ọmọdún bíi àmàlà ti gbẹ̀gì, ogun lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ báyìí. Ẹ wò ó, ṣe rí eré ìdárayá ní ká rí ìjàkadì tẹ̀ ń jà wọn tó lè mú ìfẹ́ wà láàrin wa fi wọ́n ṣe. Ẹ má jẹ́ àrò pé bóyá ìjàkadì tá ń jà yẹn àfẹ́wà àwọn tó lè tó ṣe mú lóògùn tí wọ́n lè jagun, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ṣé rí níbi tí a bá lé ayé yìí dé, ìfẹ́ okùnfẹ́ wa ni kò yí pọ́npọ́n, ìfẹ́ ni ká máa bára wa lò. Ìfẹ́ ni ẹ máa jẹ́, máa bá àwọn ọmọ wa náà sọ bí wọ́n bá ṣe ń dàgbà, káwọn bá sọ pé ìfẹ́ ló kù o, ẹnìkan ọjà mọ́, ibi táyé dé, ibi táyé dé àjà mọ́. Ẹ̀gbọ́n tí wọ́n ní ọ̀rẹ́ là á mọ̀ ṣe, àwa ọjà mọ́ o.
Ọ̀rẹ́ là á mọ̀ ṣe, kábíyèsí.
Ẹ wo ṣe rí ìtì ẹ̀ sọ yìí, èmi ò wà àtàwọn ìlú mòye àwà.
Kábíyèsí o.
Àwà.
Kábíyèsí o.
Ẹ ti dá wa o.
Ìyá mi, ẹ jókòó.
Wọ́n yọ ń lẹ́nu òjé, ó sẹ́yìn kí n ṣe nǹkan níyẹ̀wò ni, kí ló fẹ́ sọ gan-an?
Ó dá, ìyá mi, mo fẹ́ bá ń bẹ kábíyèsí kán jẹ́mi náà tẹ̀lé wọn lòde ìjàkadì.
Ẹ gbọ́, sí nítorí nǹkan tó wá sí pè mí nù, tí nǹkan mi ò sí lára àwọn ọmọdé bó o ti lọ sóde ìjàkadì lẹ́ẹ̀kan, ọlọ́ọ̀dẹ ọwọ́ ròyìn fún wa, ó ṣe á jẹ́ káwọn tán tí ì lọ lọ. Èmi gan-an tí kábíyèsí kàn ń pa láti lọ ń sọ fún wọn ní pé nǹkan tí n fẹ́ ṣe, àbí kí n tó obìnrin tó ń lọ òde ìjàkadì kiri, tí ń ranjú kiri lóde ìjàkadì ẹ́.
Ìyá mi, ó dàbí pé nǹkan tí mò ń sọ ò yé yín dáadáa. Ẹ wo, èmi ló mọ̀ iye tí mo fi ní ń lọ òde ìjàkadì. Nígbà tí ó sì pé mo ní nǹkan tí fẹ́ bá yín ṣe láàfin, èmi ò lọ o, èmi ò lọ o.
Ọ lọ, ọ lọ kọ, wọ́n ti síwájú wọn dọ̀hún.
Ìyá mi, ó dàbí pé ọ̀rọ̀ mi ò yé wọn. Wọn mọ tí mo fẹ́ lọ sí níbi tí mo fẹ́ lọ. Ayé bọ̀bọ̀lá.
Àyànmọ́ ti dúró. Àyànmọ́ ti dúró.
Ọtún ti ń yọ́ lọ, ọtún ti ń rebi ìjàkadì. Bí mo.
Sì pè ọ́ sí kọ̀kọ̀ tí mo pè ọ́ sí bàbá tó pé kó o sọ ní bárìn ọ̀ṣọ́ ní bárẹ́ ọmọ fúra. Mo léèrà ọ̀fẹ́ pòpòrò dénú ọgbà. Mo ní onísùúrù owó ojú ilẹ̀ kó o tó yàn rẹ̀ ọmọdá lóhùn. Ọ̀dà, èmi mọ̀ pé ọmọdé bá pẹ̀kú yóò dájẹ́, tó bá pẹyẹ yóò mọ̀ dájẹ́, ìjọba pààrọ̀ gidigba yóò wá gbé káyà rẹ̀ mọ́lé. Nígbà tí ìṣẹ̀lẹ̀ tí lápá mo kéékèèké mo yányányán pé kó o béèrè ìrìn àjò rẹ lọ́wọ́ orí ọmọdá lóhùn. Ibi ọjà gbẹ́tà nìkan ló ń wá kí. Ó dá o, erédìí ò mọ̀ ní jẹ́ o kábàámọ̀, orí mi ò ní jẹ́ o kábàámọ̀, ìkúnlẹ̀ abiyamọ ò sì ní jẹ́ o kábàámọ̀. Ó dàbọ̀, mọ́ ọ lọ, èmi yọ̀ǹda, mọ́ ọ lọ. Mọ́ ọ lọ, mọ́ ọ lọ, mọ́ ọ lọ, mọ́ ọ lọ, mo yọ̀ǹda, mọ́ ọ lọ, mọ́ ọ lọ. Ọ̀rọ̀ àgbà ni bí ó ṣe lóòrọ̀ bí ó ṣe lálẹ́.
Ẹ máa gbẹ́ ní bí ọkàn mi o. Ẹ máa polólùfẹ́ mi o.
Kéèyàn bọ́mọ sọ̀rọ̀ títí títí tí ìkan náà là ń sọ lójoojúmọ́, ìkan náà ni mò ń tẹ̀ mọ́ létí lójoojúmọ́. Ọlọ́ọ̀ni gbà, mọ́ ọ lọ, mọ́ ọ lọ, mọ́ ọ dádúró, mọ́ ọ lọ.
Tòróhùn la kọ mọ́ mi látọ̀run wá o. Àdìmúlà ṣóhun nífẹ̀ẹ́ wá
Ìyá mi wọn ò lọ mọ́.
látòde ọ̀run láti kọ́ wá pọ̀. Kò sóhun tí ó yà wá o. Ọ̀rọ̀ ìfẹ́ ló ń ṣe mí o.
Wọn ò lọ mọ́ ìyá mi.
Agbára ń bẹ lọ́wọ́ wa, àwa la fi fún àyà wa ò já. Ẹgbẹ́ ìṣùkọ́ nìyẹn ò wá dúró wa lọ ó tìjàkadì kọ́.
Adébógun, mo ṣẹ̀ṣẹ̀ gbà ní pé ọkùnrin ni ọ.
Lọ́jọ́ tí màlúù ti bímọ ló ti jọmọ ewúrẹ́ lọ. Ẹ má forí ògòǹgò wé ta tí òro. Àjù wọn lọ ẹgbẹ́ bàbá bàbá wọn là wá ń ṣe. Ẹni bàbá wa wọ̀ yá jẹ́.
Ẹ dákun, ta lẹ̀ ń wá? Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun kí mo sí. Ẹ dákun, ẹ ṣàánú ìyá mi.
Ní báyìí, ẹni tí gbogbo yín ti wá ń retí. Ọkùnrin mẹ́wàá àtààbọ̀. Ọkùnrin tí pẹgbẹ́ ránṣẹ́. Ayé bọ̀ wá.
Agbára ń bẹ lọ́wọ́ wa, àwa la fi fún àyà wa ò já. Ẹgbẹ́ ìṣùkọ́ nìyẹn ò wá dúró wa lọ ó tìjàkadì kọ́. Lọ́jọ́ tí màlúù ti bímọ ló ti jọmọ ewúrẹ́ lọ. Ẹ má forí ògòǹgò wé ta tí òro. Àjù wọn lọ ẹgbẹ́ bàbá bàbá wọn là wá ń ṣe. Ẹni bàbá wa wọ̀ yá jà, ó di dandan yóò jẹ̀yà yóò jẹ́ ìwé yá. Alẹ́ ní bá farawé wa, ó di dandan yóò jẹ gbá. Ata ni mí, ẹ má fi mí bọ́jú. Ẹni bá gbóhùn oko.
Ẹlẹ.
Ayé bọ̀bọ̀lá kọ́.
Èmi náà ni.
Ẹ ti parí ìjàkadì ni.
Èmi ti jà tán. Ẹ dákun, ìbúhùn mi ńkọ́?
Ìbọn mi bíi bò ó. Ń bẹ lójúde ìjàkadì.
Ìbíhùn mi ò sí mbẹ.
Lọ́mọ tí mo ní ọmọ lọ tó sì rí i pé mo wọlé tó yọ kẹ́lẹ́ jáde, ń bẹ lójúde ìjàkadì, ibẹ̀ níbẹ̀.
Màmí, ìbíhùn mi ò wá ojúde ìjàkadì. Ṣe bí àìrí olólùfẹ́ mi ni ò jẹ́ kọ́kọ́ mi ó papọ̀ tó fi di pé wọ́n fèyìn ológìní mi balẹ̀.
Wọ́n dá ọkọ ọ̀hún.
Wọ́n nà mí. Wọ́n nà mí.
Ẹ ṣé n tó wàá fi ń yé mi náà ni pé ìbí mi ò sí lójúde ìjàkadì?
Kò sí mbẹ́. Mo tiẹ̀ fẹ́ rí kí n béèrè lọ́wọ́ rẹ̀ pé ìbíhùn mi, dákun, kí mo ṣe fún ọ tó fi yẹ̀yẹ́ mi, tó fi jẹ́ kí n tẹ́ lójú àwọn tó fẹ́ràn mi.
Ṣé nǹkan wa ti ṣe mí báyìí? Ìbíhùn mi ò sí lójúde.
Ìbíhùn mi ò sí mbẹ́ o. Kò wá o.
Mo mọ̀ dáràn.
Ìbíhùn mi ò wá o.
Ibo lọmọ mi wà rè?
Ìbíhùn mi. Ìbíhùn mi.
Ẹ wá gbà mí, ibo lọmọ mi wà lọ? Kì í mọ̀ rìn báwọn. Ìbíhùn mi.
Ìbíhùn mi.
Kò sí lé.
Àjílé. Àjílé.
Tánu.
Ẹ èmi ni èmi. Àjílé.
Ayé bọ̀bọ̀lá. Ṣé ẹ ti parí ìjàkadì ni?
Wo, èmi ti kó ń bẹ́ẹ̀, mo ti kó ń bẹ́ẹ̀ nígbà wọ́n ti nà mí, mo kó ń bẹ́ẹ̀.
Wọ́n nà ọ́?
Wọ́n nà mí o.
Kò ṣẹlẹ̀ rí. Ṣé kò sí ọ̀rẹ́ mi ń bẹ̀ ni?
Kò sí ń bẹ̀ o. Ìbíhùn mi náà ní ń wá o. Ṣé kò sí lọ́dọ̀ rẹ ni?
Kò sí ń bí.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Ìbíhùn mi ò sí ń bí.
Mo ti lọ lé wọn, wọn ò bá. Mo wá ṣàkíyèsí pé ìwọ gan ò sí lójú ìjàkadì, bóyá ọ̀dọ̀ rẹ ló wà ló jẹ́ ń wá yín o.
Èmi gan ìbá wá, ìyá mi ti ń sọ́ọ̀fì kínní mò ń bá gbàgbó lé ná. O ò bá rí mi bẹ́ẹ̀. Ibo ni ìbínú mi wá lè lọ?
Kò tún síbi ohun mi ń bí.
Kò sí bí.
Mo dáná. Ọlọ́mọ wọn jẹ́ fojú sunkún olólùfẹ́ mi. Ọ kò tí dágbére bì kankan fún ọ.
Kò sọ kankan fún mi.
Ìbínú mi. Mo mọ̀ dáràn láyé mi o.
Ayé bò.
Bàbá ọkùnrin ogun kọ́lọ́wọ́ kì í ọ̀rẹ́ ẹ má bà mí bá rí mẹ́rẹ́. Ọ̀rẹ́ mi o, obìnrin ò gbọ́dọ̀ dúró bí ọ̀rọ̀ tí gbọ́kùnrin. Mo kó ọ̀rẹ́ mi, ká má parọ́ ká má jalè. Lọ́tẹ̀ yìí, obìnrin padà dúró níbi tó rò tí ń gbọ́kùnrin lọ.
Wo ọ̀rẹ́ mi, kì í ṣe kóbìnrin dúró nìkan o, ó dúró, ó gbọ́kùnrin, ó tún dúró mọ́.
Àmọ̀ pé ọ̀rẹ́ mi.
Àṣàkẹ́
ọ̀rẹ́ mi o.
Ṣé bójú ṣe rí rèé ta fi ń jobi lọ́jà ẹ̀dẹ́? Àṣàkẹ́ kò yẹ kó jẹ́wọ́. Ẹ wá gbìmọ̀ pé ẹ wá ń dá yẹ̀yẹ́ ayé bọ̀bọ̀lá sílẹ̀. Kó dá o níwọ̀ Àṣàkẹ́ tó bá sì fún oníkan ó gbà níwọ̀ ìwọ nìkan ló láwọ́ sí jù kó dá o.
Ẹ wo, ẹ wo, ẹ dákun, ẹ jẹ́ mi ò sọ fún yín o. Olówó má já sí kòtò, má já sí gegele. Ẹ ibìkan ní òsà já sí. Nígbà tó lówó rẹ̀ sì ti já kòtò, èmi náà já kòtò pẹ̀lú rẹ̀ ni.
Ẹ̀ẹ́n Àṣàkẹ́, lẹ́nu rẹ̀, lẹ́nu rẹ̀ Àṣàkẹ́. Ayé máa le o.
Ayé wo ló le o? Kí lọ́mọ ayé ń bá ní lá? Ọwọ́ epo lọ́mọ ayé ń bá ní là. Ṣé torí wá ń fún ní nǹkan kó bá máa láwọ́ ẹ̀jẹ̀? Àbàṣà.
Àbàṣà. Gbọ́ná, ṣé Bọ̀bọ́lá nìkan ni? Ṣé òun nìkan ni? Ṣé kò sẹ́lòmíì inú ìlú mọ́? Òun ni ó fẹ́ máa gbégbó orókè lójoojúmọ́. Òun ni lánàá, òun ni lẹ́nìí, òun tún ni lọ́la. Dákun ọ̀rẹ́ mi, mọ̀dọ́ lóhùn.
Ẹ wo, ẹ jẹ́ mi ò sọ fún yín o. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ já sí kòtò, ẹ lọ rè já sí kòtò pẹ̀lú rẹ̀. Ọ̀rẹ́ mi já lọ. Já lọ ọ̀rẹ́ mi.
Ọ̀rọ̀ ìfẹ́ ló ń ṣe mí o.
Bẹ́ẹ̀ bá rí bọ́sẹ̀ gbé kinní ọ̀hún tó là mọ́lẹ̀ báyìí àfi pọ̀. Ẹ bá rí bó ṣe wò kàbàkàbàkàbà tó mọ̀ dìde báyìí ó mú orí wọn gbó lọ ní. Bẹ́ẹ̀ bá rí bó ṣe rìn àbí fi ẹyin tẹ́sẹ̀ ń dùn. Aya tèmi tiẹ̀ kọ́kọ́ já ń ṣe mo sì bí wọ́n ti nà lógún.
Wọ́n bá lu wọ́n lu alágbára ẹ̀. Èmi náà rò pé èèyàn gidi kan tí ọjọ́ alójú ni. Lérìkẹ́ ló sì ta ọmọ fún mi. Òun ló jẹ́ ń rò pé èèyàn gidi pé ó lágbára bí òmìrán pé àríwú rẹ̀ rí. Mo fi fún lẹ́bùn kàǹtàkàǹtà lọ́jọ́ náà lọ́hùn.
Ẹ gbọ́ kábíyèsí, pẹ̀lú gbogbo òròyìn ọmọkùnrin tẹ̀ ń wí, ṣé pé wọ́n bá pa agbo fẹ́mi àti ẹ̀ ìlú ìlú.
Ó lù Ọlọ́run.
Ó dá mi lójú pé ìlú Akítì kọ́ lẹ lọ o, torí tó wáyé pé ìlú Akítì tó ti ń jàjàkadì lẹ lọ, mo jẹ́rìí ayé bọ̀bọ̀lá. Ah, kò sẹ́ni kankan tó lè dààmú, kò sẹ́ni tó lè fẹ̀yìn rẹ̀ gbolẹ̀.
Níbi tí èmi fi orí adé rìn lọ tí mo sì rí ń tó ṣẹlẹ̀, A ní wọ́n fi ọmọ ọ̀hún lókè báyìí, wọ́n fi àfi wọlé yìí gbì.
Wọ́n fi lákàlàkà.
Ẹ̀rù Ọlọ́run bà mí.
Ẹ wo ń tèmi ń tèmi o, èmi gbọ́rọ̀ yìí ni o, n ò gbà. Ó dá mi lójú pé ìlú Akitì kan lè lọ.
Àbẹ́ ẹ̀ máa gbọ́, ìlú Akitì kan, ìlú Akátà la lọ.
Wọ́n lù lálùbami. Mo sì òjé. A ní wọ́n lù ú.
Ẹ̀yin ọmọ.
Kárọ̀lẹ̀ ọmọọba.
Ó ní iṣẹ́ pàtàkì kan tí mo fẹ́ rán yín. Mo sì fẹ́ kẹ́ ẹ bá ń jẹ́ báyìí báyìí láì rọsẹ̀.
Ọmọọba, ibi tó bá wùn ìfúfú lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́sì, ibi tó bá wo olówó ẹni ní wọn ni ẹran wọn tó bá wùn yìí ó ti yá.
Ó dáná, ìlú Akitì ni mo fẹ́ rán yín lọ lọ́dọ̀ Ayébọ̀bọ̀lá. Mo gbọ́ pé wọ́n ná lọ́jọ́ ọjà, àmọ́ ọ̀rọ̀ wa ṣe mí ní àárín. Mo wá fẹ́ kẹ́ ẹ bá ń lọ síbẹ̀, kẹ́ ẹ lọ béèrè bóyá òótọ́ ni o àbí irọ́ náà ń pamọ́.
Ọmọọba, tábà ròhùn gangan kọ, ṣé ká bá yín ṣe ní pẹ̀lẹ́ ni àbí ẹ fẹ́ kó mọ̀ pé ẹ̀yin lẹ rán wa wá?
Ẹ mọ̀ jẹ́ òun mọ̀ pọ́dọ̀ mi lẹ ti wá. Mo kàn fẹ́ kẹ́ ẹ lọ ṣe òfin tó tó bóyá irọ́ ikú náà ń pa má dà. Ọ̀rọ̀ wọn ò jù bá ń lọ. Ẹ wá ń bí. Gbogbo yín kọ́ lẹ̀ ń lọ. Ẹ̀yin méjèèjì, ẹni jẹ́ tẹ̀ bá ń ṣe láàfin. Ẹ̀yin wọ́, ìwọ, ẹ̀yin ni ẹ lọ. Ẹ ti lọ pa kẹ́ ẹ dé pa ni. Ó dáa náà. Wọ́n ní wọ́n fi ẹ̀yìn Ayébọ̀bọ̀lá nalẹ̀ ní gbàgede. Àbí ó lè jẹ́ nítorí kò tiẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀, torí mo mọ̀ dájú pé kò ní fẹ́ torí nǹkan òun kó wá gbégbá orókè rẹ̀ fẹ́ lómi. Kò lè ṣeé ṣe. Tó bá lọ tó bá dé, wọ́n mọ òótọ́ ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin ọmọ, ẹ já wọlé lọ.
Ìfẹ́ ń pa mí bí ọtí.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàbọ̀.
Ẹ kú àpérò.
Ẹ rọra. Ẹ dákun, àjèjì ni yín nínú ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Kí la lè ṣe fún yín?
Ẹ dákun, ilé Ayébọ̀bọ́lá oníjàkadì là ń lọ. Èmi ló dé gan-an tẹ̀ ń wá Ayébọ̀bọ́lá gan. Àti pé kí lẹ fẹ́ rí fún?
A gbọ́ wípé wọ́n fẹ̀yìn rẹ̀ lélẹ̀ níbi ìjàkadì tó kọjá, a sì sínlé lásì ní àwa kì í.
Efele eré ilẹ̀. Ẹ wo bí Ayébọ̀bọ́lá ti fòwú dúdú bojú nígbà tí wọ́n ti fẹ̀yìn rẹ̀ lélẹ̀ níbi gbàgede ìjà. Ìtìjú òjò ó gbádùn. Ẹ̀yin náà sì mọ̀ pé ẹ̀yìn àgbàre ó sàn ju ojú àgbàre lọ.
Àṣàkẹ́, lẹ́nu rẹ níwájú àwọn àlejò, ojú ò sì tì ọ́. Ṣé ìwọ sẹ́ mọ̀ ni? Pálábò sí ni. Ọ̀rẹ́ mi, já lọ.
Ẹ dákun, sì ń ṣe pé àwa la díjà rẹ̀ lẹ́nu ẹ̀yin àtàwọn ọ̀rẹ́ yín?
Rárá o. Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ó dàbọ̀. Ṣé wípé wọ́n ná lóòótọ́?
Ó yà mí lẹ́nu.
Jálọ.
Ẹlẹ́ẹ̀tì dégbàrá.
Bẹ́ẹ̀ ni ìyá.
Ẹ̀rọ ọmọ mi.
A rí o.
Ẹ sì ti dégboro náà. Ẹ rí bí mi.
A rí wá.
Ẹ dẹ́sẹ̀ kùkù, ẹ sì ti dọ́nà tó jìn.
Ẹ wo, a rí ìyá.
Ó mà ṣe o. Ọmọ mi ti kú nù. Ojú òde kú ti fọ́ tẹ́lẹ̀. Ojú inú tí mo wá tún fi ríran náà. Elédùà tún gbà lọ́wọ́ mi. Ó tún fi mí sílẹ̀ sáyé lọ.
Ìyá wa, a rí lágbára Elédùà, a rọ̀ mọ́ yín.
Èmi ló wá kù tí mo wá ń dúró ṣe láyé. Nígbà tó jẹ́ pé àyànmọ́ mi ní kí n fojú sunkún bí wù mí. Ó mọ̀ ṣe o. Elédùà mọ̀ tó dá lẹ́jọ́ o. Ti gba kádàrá mi. Ẹ wò, ẹ̀yin ọmọ mi, ẹ ṣeun, ẹ ti gbìyànjú, ẹ ṣeun, ẹ kò gbìyànjú, ẹ kú akitiyan, ẹ mọ ọ̀rẹ́ ilé yín, mo yọ̀ǹda, ẹ ṣé. Ẹ̀yin náà ò ní sọmọ nù bí òkú.
Ẹ ṣeun, mo yọ̀ǹda ẹ mọ̀ relé. Ẹ ṣé o. Ìbí omi Àjíkẹ́, ọmọ olówó òdùrú, ń bí ẹmẹ̀sán pé pọ̀jù omi dán lọ. Ara òwò kì í rọ́rọ́. Àwọn ìmẹ́nu kúrò ń tòun. Ọkọ mi Àjíkẹ́, a pàdé lẹ́sẹ̀ Elédùmarè o. Yọ̀ǹda o, gbogbo àgádàrá mi o. Kò burú, kò burú, èmi náà ti dé tán rédè mi.
Mama, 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 ẹ dákun, ẹ dákun, ìyá wa,
Èèyàn rè. Aláyọ̀rẹ́ oró apòfin pàṣẹ mọ́lẹ̀, ògbólógbó ìmọ̀dò tí ń nọmọdé tòrutòru, ojí kùtùkùtù fọ̀rọ̀ ìjà kalẹ̀. Ẹ̀yin ní jagunjagun òde ayé, ẹ̀yin ní jagunjagun òde ọ̀run, ẹ̀yin lẹ́gbá ikú múlẹ̀ ní gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ odò. Ẹlẹ́nikẹ́ni tó bá ti jọmọ yín, ikú ò gbọdọ̀ pa, àrùn ò gbọdọ̀ gbèdè. Èyí tó wà nílẹ̀ yìí náà ọmọ yín ni. Ó yá, aláyùnrẹ́ oró gbèdè.
Ọ̀rọ̀ ìfẹ́ ló ń ṣe mí o, ó ń ṣe mí báṣubàṣu, ó jẹ́ kí n gbàgbé orúkọ mi o. Ìfẹ́ ń pa mí bí ọtí. Ẹ má gbẹ́ni bí ọkàn mi o. Ẹ má gbolólùfẹ́ mi o. Tòró ń lakọ mọ́ mi látọ̀run wá o. Àdìmúlà ṣóhun nífẹ̀ẹ́ wá látòde ọ̀run láti kọ́ wá pọ̀. Kò sóhun tí ó yà wá o. Ọ̀rọ̀ ìfẹ́ ló.